Sẹ́ni sáfọ̀gbọ́n lọ tí ò ní bára jẹ́. Bẹ́tí ò gbọ́ ìkì ó, inú ò lè dédé bàjẹ́. Bàrà ò ṣèdí lókun, bá a dì í lókun tán ó àtúnṣàbọ̀. Bókun bá já bá a so, ó di dandan kó ní kókó.
Hello, students.
Ogun jàlú ó jàlú ẹni àpò nílùú kámi àjò.
Today, I'm taking demand and supply. What do we mean by demand and supply? But before we go on, I would like to say a few words. Mo ti ń wo púpọ̀ nínú yín látọjọ́ yìí. And I think what you are here to demand for is what this school will supply you. Òṣì lẹ demand fún. Yes. Rubbish yẹn náà láyẹn school yìí máa supply fún yín. Whatever, whatever you like, you could say. N tó bá wù ẹ́ kó ta dànù. But today you have to listen to me. Ọ̀rọ̀ ń tàka dànù kọ́ lélẹ̀. Àwọn parents yín rán yín wá sí school láti wá kẹ́kọ̀ọ́, bọ́tọ̀tọ̀ ní kọ́tẹ́ ń ṣe. Look at all of you. Irun tẹ́lómi gbé sórí nínú yín, owó ẹ̀ tó nǹkan tó fi gbé ìyá mi lọ sílé ọkọ. Oh, you think that's funny, right? You're smiling like it is funny. Like I am some comedian, right? Ìwé náà ní kẹwàá kà. Cultism lẹ́gbọ̀njúmọ́. Mo mọ, mo lè máa point out nínú yín àwọn tó jẹ́ cultist nínú kíláàsì. Yes, I know them. Oríṣiríṣi oríṣiríṣi ẹgbẹ́ lẹ́ ń ṣe, àtọkùnrin àtobìnrin. You've forgotten that whoever that fails to prepare has prepared to fail. Nígbà tó rán yín wá sí school láti wá kẹ́kọ̀ọ́, tẹ́ ń ṣẹgbẹ́ òkùnkùn, despite the noise the government is making, despite the noise the school is making, that whoever tó bá ṣe cultism, ó ti bàgbé sí ayé rẹ̀ jẹ́, because tó bá ti gbá ẹ mú gbùrù báyìí, tó bá mú ẹ, it's either kí school rusticate ẹ or kó suspend ẹ forever. Now, parent tó náwó lé yín lórí, tó ní kẹ́ wá sí school, tó mówó ẹ̀, tó súná, tó waste owó ẹ̀, kí ló rò pé ó máa ṣẹlẹ̀? Do you think your parents will be happy? They will be sad. And you know one law, the law of karma. What? Gbogbo ẹ̀yin tẹ wá sí school yìí, tẹ san owó òbí yín ná, tẹ pa òbí yín lẹ́kún, tẹ́yìn bá ti dàgbà, tẹ bá ti rán ọmọ wá sí school, ọmọ yín náà máa wá sí school, òun náà ò ní kàwé, òun náà máa ṣe cultism, wọ́n á lé òun náà kúrò school. Bó ṣe máa rí nìyẹn. Èmi kọ́, kò ń ṣèpè, existing law ni, kò ń ṣèpè. Bó ṣe rí nìyẹn.
1963 red wine.
All right. Oh, that's good. That's a good one. Mo love ẹ ṣe ń fún mi reply yẹn. I really like that. I really like that. You surely know that this is a core course. Ó dẹ̀ tí wọ́n pé tó o bá ti pass course yìí, o kúrò ní level tó wà yìí. Yeah. Ìwọ lè lágbára nínú cultism tó ń ṣe, but in this class, agbára ò tó ti tèmi. I'm not just Mr. Lecturer. Iṣẹ́ ni mo ṣe débi báyìí. Tí wọ́n bá kọrúkọ mi, ọmọ ṣe máa kọrúkọ mi. Ẹ mọ̀, Bẹ́wàjí Ajénifújà, wọ́n wá bracket PhD síwájú ẹ̀. I'm a doctor. I am a doctor. Wọ́n ń lẹ doctor mọ́yàn, wọ́n máa ń kàwé débẹ̀ ni. I started my diploma. After my diploma, I did my BSc. After my BSc, I did my master's. Then my PhD. That's how I got here. Thank you. Thank you. Thank you.
Òun fò wá báyọ̀, iṣẹ́ náà máa ń ṣe débẹ̀. And that's what I'm telling you today. Pé kẹ́ gbá ojúmọ́ wẹ̀ yín. Mo mọ púpọ̀ nínú ibẹ̀ ṣe wáyé, but kò sí nǹkan tí mo fẹ́ fi yín ṣe. And èmi kúrò nínú àwọn lecturers tó máa ń toast ọmọ, tó máa ń fẹ́ student ẹ̀. No, of course no. Ọ̀rọ̀ huhun inú ẹlẹ́dẹ̀ ló máa ń gbé. And I repeat one thing. Tó bá feel pé agídí lẹ máa máa ṣe ẹ̀ ní listen, then you will fail. Gbogbo òṣì tẹ́lẹ̀ ń ṣe, kò sí nǹkan tẹ́ fẹ́ fèmí ṣe o. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn senior yín tó ti wá, tó ti wá, tó ti lọ. Àgbèjù sílẹ̀ lọ́mọdé ń gbégi eléra. Bẹ́ẹ̀ ni ti bẹ́wà jí ọ̀tọ̀ ni. Mi ò lè toast any of you, mi ò lè fẹ́ yín for anything. I am married. I am married, and without mincing words, none of you, gbogbo ẹ̀yin obìnrin tí wọ́n ń bí kò sí ìtọ́ fún àìtóyàwó mi nù yín. I'm sorry, thank you. That's the truth. That's the truth. That's the truth. Okay? So ẹ má lọ ní ọkàn pé ó fẹ́ fẹ́ yín àbó fẹ́ ṣe nǹkan kan. Ẹ ti understand. Nǹkan tẹ́mi ń sọ ni pé kẹ́ kọjú mọ́ wẹ̀ yín. So that is it. Meanwhile, I would like to see you and you. Ẹ jẹ́ ká mix ẹ̀ pẹ̀lú obìnrin kan. All right, you. Yes, after this class. Okay? All right, demand and supply. What is demand and supply?
Ìgbọ̀nsẹ̀ rẹ̀ ó létí àwo gbẹ̀gìrì, ẹni a máa jẹun lọ tó bá kúrò lójú, ṣó lè tán lọ́kàn.
Yeah. Hello? Má bínú. Mo wà ní class lẹ́ẹ̀kan ìgbà tó pè mí ni. Ẹ nà mo ti ní kẹ́ bá manager mi sọ̀rọ̀. Yeah. All right then. Okay. Sir.
Ṣé o mọ̀ pé ó ṣe mí?
Kí ni mo ṣe?
Òun bí ń gbé kí ló ṣe? Right?
Yes, sir.
Hmm?
Kí ni mo ṣe, sir?
Kí ni ìwọ ṣe, sir? O mọ̀ pé mo sọ pé kẹ́yìn mẹ́ta yọjú sí mi. Hmm? O kàn decide láti máa wà ní. Unfortunately, torí tiẹ̀ gangan mo ṣe ní kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta wá. Àwọn méjì tó kù àwọn wá. Àwọn tí mo ní bá fi ṣe nǹkan kan, àwọn náà tún yọjú sí mi. Ìwọ gangan tó jẹ́ pé o jẹ́ main contender tí mo torí ẹ̀ fi àwọn méjèèjì yẹn support, ìwọ gangan mi ò wá rí.
Ẹ má bínú, sir.
Kí n má bínú, sir. Just like that. Hmm? No, mi ò ní gbà yẹn. O ní láti create better avenue láti sọ ẹ má bínú, sir, okay? In a very pleasant way, in a very, you know what I'm saying? Okay, anyway, mo fẹ́ dé admin, tí n bá ti ṣe tán bẹ́ẹ̀, máa padà sí ọ́fíìsì mi.
All right, sir.
So, o ní láti yọjú sí mi, right?
Okay, sir.
Hmm?
Yes, sir.
Off I go. Ire, ṣé mo rin Adékúnlé Gold kan? Title ẹ̀ ń jẹ́ Ire. Ire, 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 ire ayọ̀. Ó ń pè mí o. O ní láti rí mi. All right? I expect you.
Yes, sir.
All right.
Bango, bango, bango. Bango, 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 yeah, yeah. Bango, bango, bango. Bango, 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 yeah, yeah. Bango, bango, bango. Bango, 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 yeah, yeah. Bango, bango, bango. Bango, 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 yeah, yeah. Bango, bango, bango. Bango, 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 yeah, yeah.
Bango.
Bango, yeah.
Bango.
Bango, yeah.
Bango.
Bango, yeah.
In fact, gbogbo yín pátá lẹ ṣẹ̀ mí. Because àwọn ladies flat yẹn ń dàlú school, wọ́n mi table, wọ́n ń dàlú campus irú níbi táwa wà. Ẹ inú yín dẹ̀ dùn, ẹ dẹ̀ kó gẹ wèrè jọ, ẹ ń ṣe big boy orí burúkú. Ẹ ọ̀rọ̀ yín ti yé mi, ẹ̀yin tá a fi jóye àwòdì tí ẹ lè gbádìí yẹ. But mo kàn fẹ́ kí gbogbo yín mọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan pé ẹ ti ṣẹ̀ mí o.
Bango.
Bango, yeah.
Bango.
Bango ye.
Bango.
Bango ye.
Number one, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àṣẹ tẹ́ pa fún wa òun là ń tẹ̀lé. Ẹ̀yin lè sọ fún wa pé ká tẹ̀ jẹ́jẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé surname tèmi Abisogun ni. Ẹ̀rọ ogun òbí mi o, ẹni tẹ́rù bá ń bà ní kó sọ o. Number one, àwa wà pẹ̀lú yín, ohun tẹ́ bá ní ká ṣe la máa ṣe o.
Number one, ẹ̀yin náà lẹ máa ń sọ wípé ìbẹ̀rẹ̀ ogun la máa ń mọ̀, à ń mọ̀ parí ẹ̀. And you know say as we dey be for here, olórí àti run things gan. Ah, full step yìí là ń tẹ̀lé, olórí.
Ẹ pariwo jọ, kí ló ń ṣe ń gan náà? Lọ́ba wa ń sọ̀rọ̀, ẹ̀ ń kí lọ́ba wa ń sọ̀rọ̀, ẹ̀ ń pariwo. Ẹ wá, ẹ wọ́n bí mi ìráyè rẹ̀ gbé o. Tàbá ní eégún ọ̀bẹ ní máa jó, tó bá ní òun ò jó mọ́, olórí pàṣẹ, ó ní òun ò fẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ kí ló wá ṣẹlẹ̀? Ẹ fẹ́ pa ni, ẹ fẹ́ dìímú lọ́rùn ni.
Ee, ó ti tó. Ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé ó ti yé yín? Onílùú ò ní jẹ́ kí ìlú túmọ̀ òun lórí. So èmi ti jẹ́ kí patron mọ̀ pé ọ̀lẹ ni gbogbo yín pátá. Ṣó ti yé yín? So mo dẹ̀ ti pè wọ́n, wọ́n dẹ̀ ní a máa gbàlejò pàtàkì kan bí báyìí ní alẹ́ yìí. Ṣé ń gbọ́ mi? So kẹ́ ẹ dúró re, kẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe.
Bango, bango, bango. Bango, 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 bango yeye. Bango, bango, bango. Bango, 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 bango yeye.
Bango.
Bango ye.
Bango.
Bango ye.
Bango.
Bango ye.
Ojú apá o, ojú apá o, rárá kò lè jojú ara. Bẹ́yìn bá jábọ́ o,
Bango ye.
Kò má lè ṣe Kò mọ̀.
Bango ye.
Bango.
Bango ye.
Sílẹ̀ o, ẹni àdáṣọ bò ó ká mi àjẹun lọ. Ẹkú ìjẹta ṣó wá lè dùn bí ẹkú àná? Mágùn lògùn mágùn bá a ṣe tán o, àdàpọ̀n. Ogun jálù o, bá a ṣe tán ẹni àpò nílùú kámi àjò.
Awo.
Ìjì Nílẹ̀ o, ẹni
Àwọn boys. Number one ti wọlé.
Bango.
Bango ye.
Ìgbọ̀nsẹ̀ rẹ̀ o létí àwọn gbẹ̀gìrì.
Àti government àti school authority ló ń pariwo wípé àwọn ò fẹ́ ẹgbẹ́ òkùnkùn, àwọn ò fẹ́ ẹgbẹ́ òkùnkùn. But this is not an occultic group. Fraternity lélẹ̀. And ibi ẹgbẹ́ májèyà ó jẹ mí, má jẹ́ kó sì ta mí lélẹ̀.
Bango.
Bango ye.
Bàbá, àwọn yìí ló ń pè ní atamátàsé. Ẹran tọ́ka bá fẹnu sọ, ẹnu ọ̀ká ló máa ń kú sí. Wọ́n ní ajá kì í jámọ́ lẹ́yìn ẹkùn. Mi ò fẹ́ kí nǹkan kan ṣe àwọn ọmọ rẹ̀. Tíjọba bá dúnkòkò mọ́ wọn, tó bá pariwo mọ́ wọn, bàbá, mo fẹ́ kán máa lọ fínní, kán máa bọ̀ fínní, kí nǹkan kan má ṣe wọn. Ó ní mo ṣe gbé yín wá síbí lálẹ́. Ọkùnrin ni wọ́n, mo fẹ́ kí ẹ bá mi sọ wọ́n di akọ ọkùnrin. When they hit, I want them to hit hard. When they punch, I want them to punch deadly. When they shoot, I want them to kill.
Baba.
May it be so.
Wọlé. Alágẹmọ àbíkọ́dẹ lórí àìmọ́ ọmọ alágẹmọ lábẹ́ ewé, àkì mọ́ máa rọ̀ gidigba lálẹ́ odò. Tá a bá ní ká mọ́ ọmọ alágẹmọ lábẹ́ ewé, àyí bírábírá àdéwé àgbéwé lọ. Tá a bá ní ká mọ́ ọmọ ọlọ́rọ̀ láàrin ìlú, àtàsọ̀bọ̀jú àṣẹ bí egúngún, ẹ ti dọ́mọ lọ́rọ̀. Ipa ayé ò ní ká yín o.
Àṣẹ.
Ojú rẹ̀ làgùn àtẹlẹkẹ, jìgbìnì jìgbìnì làtẹlẹkẹ. Abiyamọ ká kì í gbẹ́kọ̀ ọmọ rẹ̀ kó má tàti wéré. Ayé ti gbẹ́kọ̀ yín báyìí o, wọ́n ti tàti wéré. Ikú kan ò ní pa yín.
Àṣẹ.
Bango.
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 Ọlọ́gbọ́n ayé ìyẹn lè dorí ẹja. Lè dorí ẹja mú. Ṣùgbọ́n kò lè ta omi ní kókó. Kò lè tán mi ní kókó sétí aṣọ. Agbára ọ̀tún
So sorry. Pẹ̀lẹ́ lẹ́nu. Hi, darling.
How was it?
Not bad. Báwo? Not bad. And yes?
So.
Má bínú, I'm really so sorry.
Traffic yẹn pọ̀ bẹ́ẹ̀ yẹn.
Wọ́n kò ń ṣe traffic nìkan. Oh, ṣùgbọ́n pé mo ti pè ẹ́. Immediately tí mo ṣe tán ní class, mo ti pè ẹ́ pé okay, mo ń bọ̀ straight away. Bí Bọ́lárìnwá ṣe pè mí nìyẹn. Pé ìyàwó òun, ó dà pé time ẹ̀ ti due. Ká ẹ̀ ń kọ́, ó ní kó wà okay. Mo ní láti lọ sílé wọn, a lọ sí hospital.
I'm aware of everything because òun náà ti pè mí, èṣù ti délé.
Oh, Bọ́lárìnwá ti pè é.
Ti pè mí náà, wọ́n ní ṣe ti délé. Ìyàwó ẹ̀ ń ṣojo nínú rẹ̀. All the same, pẹ̀lú ó máa ti rẹ̀ gan.
Quite tired. I'm so sorry.
Oh, that's fine.
Darling, ṣó ti jẹun?
Jẹun. Ìjọ ò nìyẹn bẹ̀rẹ̀. Ó yẹ kó mọ̀ pé tó bá ti wọlé mo ò ní jẹun náà.
But sometimes tó bá ti late tó yìí, ó yẹ kó jẹun náà.
Baby, kó kúrò ní to 10, kó bọ́ sí 1 a.m. I will still have to wait for you.
Okay. All right. I appreciate that. All right, love.
Jẹ́ kí n lọ set up table.
Okay, good. Punishment ń pè mo pẹ́ lálẹ́ yìí. Mi ní change aṣọ mi tí máa fi jẹ dinner yìí. One, èmi máa tún wá fìdẹ̀, ò ní jẹun fún rẹ̀.
Ó ṣe jẹ́ ká bẹ̀rẹ̀ láti bàbá bóyá kó kúkú jẹ́ wo ló máa lọ ṣe cooking yẹn. Ìyẹn ńkọ́?
I don't mind. Darling, one more thing. So tá a bá ti jẹun tán, okay, wà wá bọ́ sí bedroom. Wọ́n láwọn kan òjò, wọn rí lù ní wọn òjò. Yes, ṣòrí màá wá fún ẹ tán, màá nà ẹ́ bí Liverpool bó ṣe nà Barca. No mercy ní lálẹ́ yìí.
Are you serious?
Yeah.
A ṣẹ̀jẹ̀ pé ọgbà ẹ ló máa yàtọ̀ tó máa lóyún.
Ẹ̀rọ ọmọ ò ní sọ pé ó ti rẹ̀ mí Ọlọ́run. Àwọn ọmọ ò ní ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ ò ní ṣe bẹ́ẹ̀ o. Ó rẹ̀ sálà but àwọn boys sálà wọ́n ṣọṣẹ́ o. Darling. Ó ṣe dẹ̀.
Mo ní kí wọ́n béèrè pé kí lẹ tún ní sísá.
I'm fine. Ó ṣe àlejò jẹ́ ṣe mí ti tó.
Okay.
Báwo ni?
Ẹ káàárọ̀.
Manager ńkọ́?
Wọ́n wà lọ́fíìsì.
Ok, sọ fún wọn pé mo ní kán lọ síbi tí mo rán wọn, kí wọn náà tẹ̀lé wọn lọ.
Okay, ma.
Doctor.
Yeah.
Àmà kì í réwú lọ́sàn.
Ó yà lẹ́nu bó ṣe rí mi. You know.
Ṣé kò sí tí mo rí yín?
Anyway, nice, nice place.
Thank you.
You know, lovely, lovely clothes and all that.
Thank you.
Well, mo kàn wò pé tí Mohammed tó bá refuse láti lọ bókè, kókè kúkú ṣídìí kó wá bá Mohammed.
That's nice.
So, nǹkan tó gbé mi wá nìyẹn. Nire, má jẹ́ kí n stress ẹ jù. Think gbogbo òwe tí mo ń pa, gbogbo ìlàkàkà mi and all that látọjọ́ ẹ̀ towards saying something. She really understand that or she really guess nǹkan tí mo fẹ́ sọ.
Oh my God, doctor, of course. I know. Mo kì í ṣọmọdé náà. Obìnrin dẹ̀ ni mí.
Wow, that's fantastic. So, ó túmọ̀ sí pé ibi tí n fẹ́ gbin ewúro sí, ewúro ti lálẹ́ wù bẹ́ẹ̀ nìyẹn. Kí n má wulẹ̀ ṣe wàhálà wọn, kí nǹkan má bómi sí, kí n lè máa jẹ ewúro lọ nìyẹn.
Ẹ wò, kò sọ́nà bẹ́ẹ̀. Ẹ má get me wrong o. Ẹ dára lọ́mọkùnrin, ẹ rẹwà, ẹ ga, ẹ dúdú, you're handsome. Ẹ dẹ̀ ní ẹyin ojú tí wọ́n fi ń pe obìnrin bíi tèmi wáyé. But mi lè fẹ́ yín. Not for anything, but torí pé ẹ ti marry. Mi lè fẹ́ ẹni tó ti marry. Then kò sí marriage ní agenda mi for now.
Now, Ire, if you agree pé mo ní gbogbo attributes tó ti dárúkọ tẹ́lẹ̀ yẹn, I mean, ó yẹ kán supersede pé mo ti marry. I mean, kò sí big deal nínú pé mo ti marry now. I mean, ayé ń ṣerú ẹ̀. Unfortunately for you, ó ní kò sí marriage l'agenda yẹn sìn. So, jẹ́ kájọ máa fi kíní ẹ̀ ṣeré kákùn òbí tó máa gbé wa dé now. Kò sí big deal in marriage.
Ẹ wo, mi lè fẹ́ yín, àbí iṣẹ́ ilé léyàwó yín jáde torí tèmi ni? No! So, mi lè fẹ́ married man.
Okay, dúró dúró.
Ṣé tí mo bá fìyàwó mi sílẹ̀ torí tẹ̀, ṣé o máa fẹ́ mi?
Ẹ fọ́ ni. Ah ah, ẹ máa fìyàwó yín sílẹ̀ torí tèmi. Ẹ̀yin ẹ lọ sílẹ̀ náà.
Ire. Okay, is that a deal?
Ẹ wo.
Deal, right? Okay. All right, fine. Fine, deal. Leave my wife, get you. Yeah. Anyway, mo ṣe débà, mo ti rí àwọn aṣọ kan mẹ́rin tí mo like. I wouldn't mind to, yeah, àwọn Àtíkù yẹn, I think.
Ó wà oh yeah. Àwọn aṣọ tẹ̀lé ra fún ìyàwó yín náà dẹ wa.
No, ìwọ ni màá ra àwọn yẹn fún.
Ìṣọ̀lá, Ìṣọ̀lá, kí ló ṣe tó ń ṣe báyìí náà? Eh? Mi ò understand bó ṣe ń ṣe.
Báwo mo ṣe ń ṣe? Àmọ́ ń ṣe bí wèrè àbí? Àbí báwo mo ṣe ń ṣe?
No.
Ṣé o mọ̀ pé o tún wá kí mi lẹ́ẹ̀kan, mo snob ẹ̀? Nǹkan tí mo try láti sọ fún ẹ ni pé ṣe ilé ayé, jẹ́ kí n ṣe ilé ayé mi. Mi ò dẹ̀ bínú. Ṣé o bó ṣe padà wá bá mi ń sìn, ó ṣe jẹ́ kórìí mi yí, ó ṣe bí mi nú ni.
But
Ah, yes, ó ṣe bí mi nú ni now.
èmi náà rí pé òun bínú because bí mo ṣe wọlé lẹ́ǹkan, mo wò pé ah, ó wọ́kọ́ mi kọ́ leléyìí náà. What's wrong with you?
Ọgbọ̀n ọkọ ẹ̀kọ́, because orí ẹ ti yí, orí ẹ ti dàrú, ọpọlọ ẹ ó jábọ́ sílẹ̀, ó yí mọ́ yẹ̀pẹ̀, ó dẹ̀ gọ̀ enough láti fa kókó sí. And you thought pọpọlọ tó ti yí mọ́ yẹ̀pẹ̀ wàá fi máa bá PhD holder gbénulé, á dẹ̀ máa work. That was what happened.
Honey, this is me.
I know, I know it is you. Yomade, I know it is the stupid you, and I could see that. Kí ló ń wá káàkiri? Òun wá rẹ àtìgbà tó ti change, tó ti mú ọkọ ẹ, tó ti tà mí, tó ti tà mí, tó ti gba coins dání, lèmi náà ti wọ̀ pé òkè èmi akúkú jù ẹ lẹ̀ lọ́fẹ̀ẹ́, mi ò ní gba coins dání. Since you've been stupid enough to go out, o tẹ̀lé ọ̀rọ̀ ẹ jáde, ẹ lọ ṣèvẹ́ǹ tó fọkọ ẹ sílẹ̀ nulẹ̀.
Oh, ó ní kò ń ṣe pé bóyá mo, I mean, ó kò déédéé pè mí lójijì pé òun fẹ́ ṣe surprise birthday party fọ́kọ òun.
Àbí? Yeah, good.
Mo dẹ̀ wò pé kí n lọ ọ̀nà ẹ̀. I mean, she's my friend, you know her.
Of course I know her. I know her. And you are daft enough to feel I would love you to go out just like that. And you went out. Ó di wọ́n bọ̀, ó rí pé orí ẹ̀ ti yí, ó rí pé okùn ó ti dumb. Ah, seriously. Because torí tí ẹ bá pé ni, wàá mọ̀ yí pé ìdùnnú ọkọ ló yẹ kó jẹ́ priority ẹ̀. Ó lọ dún ọkọ lọ́kọ nínú, ó fi ọkọ tiẹ̀ sílẹ̀ nulẹ̀. Ó care. Ó sọ pé okay, my dear, mo fẹ́ yọ sí surprise party ọ̀rẹ́ mi. That was it. Ó dẹ̀ kí àbóyá mu kàn pé òkè lọ, ọkọ má lọ. Ṣé òun pọ̀ ṣe máa ṣe bẹ́ẹ̀? Yẹ́ ẹ̀ ó ṣe máa ṣe bẹ́ẹ̀ nígbà tí mo ti fẹ́. O rántí? May 17th, 2018. Ó pé ọdún, ó pọ́dún kan àbọ̀ lẹ́ni tó ṣe same thing fún mi. Bó ṣe jáde nìyẹn tó wọlé lálẹ́. Mo rántí pé tó 9 ló wọlé lálẹ́ ọjọ́ yẹn. I was mad òkúnlẹ̀. Mo dákẹ́, mo ṣe bí ìdìde rẹ̀. Same thing September 14th, ìyẹn mi ò lè gbàgbé because mo sùn lébi ni. Díẹ̀ ló kù mo fẹ́ ní ó sàmójúmọ́. Ṣé oúnjẹ ebi ń pa mí, ó bọ́ sí kitchen, ó ṣe oúnjẹ yẹn jóná, ó wá rẹ́rìn bọ̀ bí ọ̀dẹ̀ láti kitchen. Like o tí ẹ̀ ká sí anything. O ká pọ̀ pé okay, bọ̀bọ̀ ìfẹ́ jẹun, then I have messed him up. You have taken me for some non-entity and you have forgotten the fact that here is a PhD holder as your husband, right? You've been doing all these things. Mi ò complain, okay? Mo wá dákẹ́, mo ń wọ ẹbí ọ̀dẹ̀, but enough is enough now.
Shola, why are you saying all this for?
What? Will you stop calling me Ṣọlá? Kí ló ṣẹlẹ̀? O sọ mí lórúkọ ni. Kí ni? Kí ló ṣe é? I hit you? Yes. Yes.
Did you just hit me?
Yes, I did. I did. And this is just the beginning. Okay? See, listen, ìtọ́wò lórí yẹn. Tó o bá fẹ́ kó continue, the only thing tó lè ṣe is to go your separate ways and let me go my way. Because now, mo kàn ó pé báwo ni mo ṣe bára mi nínú relationship yìí.
Oh, okay, oh.
Kò sí òkè kankan.
Oh, okay, accepted, accepted.
Yọ̀mádé.
I'm sorry, baby, I'm
Yọ! Àbẹ́lẹ̀ ṣó ṣe èrè ni? Àbí nǹkan ṣe ni? Àbí èyí ni?
Ìṣọ̀lá, oh, no, nothing, nothing.
Kí ló ṣe? Kí ló fẹ́ ṣe?
Bẹ́wàjì, ọ̀rẹ́ àti kékeré, pẹ̀lú gbogbo nǹkan tá a ti jọ ṣe pọ̀, ṣó mọye bridge tá a jọ cross ṣá? Ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé mò ń tọrọ nǹkan lọ́wọ́, nǹkan kan ṣoṣo mò ń tọrọ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ refuse láti fún mi.
Ẹyọ kan tó ń tẹ ẹnu mọ́ yẹn náà mi ò lè fún ẹ. Wò ó, jẹ́ ká lọ sí bridge mi já lọ cross ẹ̀, mi ò mind. But ẹyọ kan tó ń tọrọ yẹn mi ò lè fún ẹ. Ká ní ọkọ mi ló tọrọ ń sìn, mo lè fún ẹ. Ah, báwo ló ṣe máa sọ pé kí n gba Yọ̀mádé padà? No! I mean, ẹni tó ti mú ọwọ́ lọ síbi okùn ẹ̀mí mi.
Ẹ̀mí mi ló fẹ́ gbà náà, because ìgbà tó bá dé pé obìnrin ò kíá láti máa ṣe nǹkan tó wọn ọkọ ẹ̀ mọ́nú lé, tó pé nǹkan tó wù ú, nǹkan tó fipò right ló máa máa ṣe. Ó ti ń gbàbọ̀dẹ̀ fún mi, everything tí mi ò fẹ́ ló ń line up láti máa ṣe fún mi.
Okay,
Eventually, ṣé ká ní mo lọ sínú kòtò ń sìn, inú ẹ̀ máa dùn?
Bẹ́wàjì, okay, agree, ó ń ṣe nǹkan tó fẹ́, but ó yẹ kó o lè fún ọ̀rọ̀ yìí ní second thought nígbà tí àwọn yín ń lọ ẹ ti lè pè ẹ́ lórí fóònù. Ah, ó rò lánàá náà, ó yẹ kó lè fún ọ ní respect tiwọn náà.
Wọ́n ní aya burúkú ṣe fẹ́, àna burúkú ni ò ṣe ní. Àna burúkú làwọn àna mi yẹn. Ṣé bó ṣe kán lájọ́ nìyẹn? Wọ́n bá mi sọ ọ̀rọ̀ rubbish lórí fóònù. Ṣé nǹkan tó yẹ kán máa bá mi sọ nìyẹn? Àmẹ́ tọ́mọ wọn bá dá bẹ́ẹ̀ kọ́ lọ fífẹ́ lómi. And even ìwọ, if you think they are as nice as you were campaigning, then you go for them as your àna.
Irú ọ̀rọ̀ ìdọ̀tí wo ni? You know I'm married, I have my wife.
Ọba sọ ẹ so
So èmi kàn ń sọ fún ẹni tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, solution náà la máa wá. Ah, ní stand still now.
ọ̀rẹ́ gbàgbé solution. Wo, báwo ni ọ̀rọ̀ àwọn ọmọ tó sọ pé o fẹ́ ṣàdmission fún? Tètè mú wá kán lè bá first batch wọlé o.
Ìwọ náà mọ̀ pé èèyàn ò ṣe é ṣù, ètò tí tó ń pa ìyẹn, ètò à ń bá ẹ sọ ní kò gbọ́.
Ok. Wo, gbàgbé gbàgbé yẹn, ìyẹn ò ń sọ̀rọ̀ mọ́ jèrè.
Bíríbírí mi dé, ó máa ń di nǹkan mímọ́ mi lọ́wọ́. A lọ sí surprise birthday party, a lọ sí surprise birthday party. Ó máa di nǹkan mímọ́ mi lọ́wọ́ mi dé. Kò sí nǹkan tí mi ò tí ì try, kò sí ọ̀nà tí mi ò tí ì try láti appeal sí. Eh? Why is this happening to me, for crying out loud?
Ṣáṣá.
Ṣo realize pé mo ti ń lò bí almost a week ń bí báyìí báyìí sìn. Ṣé bí marriage mi ṣe máa kọ̀ déédéé, I mean, collapse nìyẹn ni?
Oh, no, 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 ah, má sọ bẹ́ẹ̀. Kò lè collapse. Ọ̀rọ̀ yẹn gan mo rò ó títí tí mi ríro. Ẹ ṣàfọkàn ara ẹ̀ balẹ̀. Bó ṣe sọ fún mi náà, bó ṣe wá báyìí náà, mo ti pè fóònù wọn. Mo kàn ń pè wọ́n ni wọ́n gba aago. Ṣé bẹ́ẹ̀ ní ta bá rí la máa bẹ̀. But all the same, ìwọ ni mo bá lẹ́jọ́ o. Má ro anything o.
Ah,
Ah, ọ̀rọ̀ yẹn máa ní solution. Báwọn ọkùnrin ṣe máa ń ṣe nìyẹn. Ṣé ìgbà tó bá ronú sí ìsìn tí sickness bá dé, tá bá bẹ̀ wọ́n, tó bá padà sílé, ṣé sickness tó fẹ́ lọ máa nọ́ọ̀sì lẹ́ni?
padà sílé. Pẹ̀lú gbogbo ọwọ́ tí ó ń yọ yìí, ó dẹ̀ lérò pé màá lè padà sínú ilé yẹn.
Ọ̀rẹ́ mi, wàá padà sí lílé ọkọ ẹ̀ ni. Kò lè tó yẹn náà. Ṣé lórí ọ̀rọ̀ pé ẹlọ́vẹ́ǹtì ẹlọ́vẹ́ǹtì náà ló wá? Balẹ̀, má rọ anything. Kò lè tó yìí.
Oh, this is not happening to me.
Tí èèyàn bá máa bínú séèyàn àbí tí èèyàn bá ní òun ò ṣe mọ́, kì í ṣe bẹ́ẹ̀ náà ṣe máa náà òun ṣe mọ́.
Oh.
Ṣe bí lórí ọ̀rọ̀ event ò lọ jáde ò jáde náà ni. Mo bá àwọn ọkùnrin ṣe ń ṣe nìyẹn jàre.
I'm worried.
Don't be worried, darling. Don't be worried.
From ilé, arrange àwọn white yẹn separate.
No, no, irọ́, irọ́, irọ́. Ibi tí èmi bá ti kí wọn pé ó dàárọ̀, mi ò tún kí wọn pé ẹ̀ka lẹ́ńbẹ̀ mọ́. Bygone is bygone. Ẹ gbàgbé ẹ̀, mo ti lóun lọ, ó ti lọ́n tiẹ̀ nìyẹn. Ẹ nǹkan tó bá wọn ní kẹ́ ṣe, ẹ lọ fi lọ́kọ̀ mi. So what's my business? Kí ni business èmi pẹ̀lú yẹn? Ẹ gbàgbé jèrè, ẹ gbàgbé. Màá kọ́ fún ọmọ yín létí o. All right, all right, please. Bye.
Ah, doctor, ẹ̀yin àti ta nìyẹn? Because látìgbà tí mo ti mọ̀ yín, mo mọ̀ pé ẹ kì í ṣe oníjọ̀gbọ̀n èèyàn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Má dáhùn, kò yín òun ṣèjọ̀gbọ́n. Mo sọ pé ó ti tán, ó dẹ̀ ti tán nìyẹn.
Ẹ̀yin àti ta ni?
Issue tìyàwó mi tán sọ́ngbà yẹn.
Ó tán fún kí kò yé mi.
Ó ti lọ.
Ìwọ wọlé lọ. Yeah. Ta ló lọ?
Ó ti gbàgbé ni. That was the condition you gave me.
Doctor, I don't.
You still don't understand. No, that was the deal.
Deal?
That was the deal.
Ẹ ṣe kí ni? Ẹ léyàwó yín lọ. Are you for real?
Nǹkan tó lè fẹ́ nìyẹn, of course yes. Ó ní tó mo bá léyàwó lé mi, wàá fẹ́ mi.
Ah, ah, doctor, kí lẹ sọ yìí? Lọ́rọ̀ tèmi fi ń ṣeré lọ́jọ́ yẹn. Oyin lẹ take serious. Kí lẹ mean?
Ó ò lè fọ̀rọ̀ yẹn ṣeré now. O understand. Olóò lè fẹ́ married man. And the condition tó fún mi ni pé tí n bá.
Èmi ń ṣeré ni, mi ń ṣeré ni, doctor, báwo lẹ ṣe máa léyàwó yín lọ?
Ó ṣe máa fi life mi ṣeré. Are you kidding me or something? Ah, I love you. That was why now.
Are you serious?
I'm serious, of course.
Please, stop it!
Lọ sí lẹ́mi náà, kó sí àkókò lẹ́mi náà.
Ah,
Ah, àwọn ilé ẹ̀dọ́ bá mi sọ lórí fóònù tí mo sọ pé no way because mo ń bọ̀ àbáyá mi tuntun.
doctor. Ah, ah.
I'm not joking.
Mo mọ̀ pé lè ṣe because ẹ nífẹ̀ẹ́ ìyàwó yín. Bẹ́ẹ̀ ṣe máa ń pọ́n ìyàwó nínú class, tẹ máa ní ìyàwó yín fine, ó beautiful. Pẹ̀lú ọmọ.
No, fi gbogbo yẹn lẹ̀, ra fi gbogbo yẹn lẹ̀ náà.
Ẹ wá, ṣé tèmi náà bá tiẹ̀ wá gbà fún yín wípé mo fẹ́ fẹ́ yín, bẹ́ẹ̀ ṣe máa lé mi náà lọ nìyẹn. Uncle, I can't marry you, sir.
No, mi ò ní lè wọ̀ lọ.
In a month's time, máa ṣe wedding. Yeah!
Ire, o ò lè ṣe wedding o.
Yes!
O ò lè ṣe wedding now.
Kí ni?
Mo ti dissolve marriage mi.
Ah.
Má ṣe bẹ́ẹ̀ náà.
Ẹ dúró jàre, kí ló ṣe yín? Ẹ wẹ́wẹ́ fẹ́ mi lẹ̀ o, mo lè fẹ́ yín o.
Ah, báwo ṣe máa sọ bọ́ọ̀lù fẹ́ mi? Ibo ni mo kí ni mo fẹ́ ṣe? Ibo ni kí n ti bẹ̀rẹ̀ náà?
Ah, ìkànnì yín. Ìkànnì yín, àní mi lè fẹ́ yín because aṣọ tá a fi nà ìyálé ó bẹ lọ́jà fún ìyàwó. Tí bá fẹ́ yín tó bẹ ṣe máa lé mi náà jáde nìyẹn.
No, mi ò ní fi nà ẹ́ náà.
Ẹ wo eré lèmi ṣe o.
Jáde,
Ẹ wo, my advice to you is to go back to your wife, please. Ẹ lọ gba ìyàwó yín padà, please, please.
má ṣe bẹ́ẹ̀rẹ̀ jọ náà.
Ah, mi lè fẹ́ yín.
Èmi lè fẹ́ náà, mi lè fẹ́ ó dà jọ.
Irọ́, no, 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 please go back to your wife.
Jọ jọ sọ̀rọ̀ lọ́nà.
Kí ni kí ló ṣe bọ̀dá yìí? Kí ló máa wọ yín ṣe?
I'm not joking, jọ má ṣe bẹ́ẹ̀.
Máa pe security fún yín.
No, you don't understand.
Máa pe security fún yín.
Má ṣe bẹ́ẹ̀ fún mi.
Ah, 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 ah. So ó tiẹ̀ ní reason tó fi ṣe tó fi padúrú itú yẹn tó pa sí Yọ̀mádé. Ah, èmi náà ń wò ó, mo bẹ́ẹ̀ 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 ò gbọ́. Wọ́n ní àṣé kìí ṣọ̀rẹ́ mi ní mọ́ ni.
Mi ò má tún padà lọ sórí gbogbo ibi tó ń padà lọ iná. Ah, ọ̀rẹ́, má lọ sórí ẹ̀. Bígbà ta ní ká jẹ kúrú kó tán láwo tó tún gbọ́n owó ẹ̀ sí ni. You understand? Mi ò ó ní reason kò ń ṣojú lásán. Seriously, mi ò mọ nǹkan tó come over mi gbà yẹn. Because I took some hasty decisions that I know I will live to regret. But the only thing tó kù náà ni pé okay, bó lè ṣe bá mi amend àwọn tó ṣe amend ń bẹ̀. You understand? Ó yẹ kí wọn náà mọ̀ pé kò ń ṣe mí now. Ṣó jọ mí, ṣó jọ mo jọ the real me bí mo ṣe ń hùwà ńgbà yẹn. I mean, ọmọ yẹn ò ṣẹ̀ mí, kò ṣe nǹkan fún mi now. You know, I'm really so sorry, jọ. Ń ṣe ni kò dáṣọ bò mí. Má tún tú mi sí òun níta gbangba. Wọ́n lẹ́ni tó máa wẹ̀yìn téèyàn bá kú, èèyàn kì í farapamọ́ fún. Ó ní mo ṣe jẹ́wọ́ fún ẹ. So that kò mọ bó ṣe máa gbà mí sílẹ̀. You understand? I know the family respects you. Wọ́n súnmọ́ ẹ, wọ́n fọ̀rọ̀ lọ ẹ, wọ́n ń ṣe gbogbo ẹ̀. So, stance yẹn ni mo fẹ́ kó bá mi lò. Bá mi wọlé sẹ́bí yẹn lára. Kò jẹ́ kán mọ̀ pé mo ṣì love ọmọ wọn, mo fẹ́ gbà ìyàwó mi padà. Jọ torí Ọlọ́run, everything tó bá lè ṣe. Kò dẹ̀ jẹ́ kán mọ̀ pé gbogbo kọ́tọ̀kọ̀tọ̀ tí mò ń sọ nígbà tí mò ń bú àwọn in-law mi yẹn, òṣì ni, òṣì ló bá dé o. Òṣì ló bá dé, you know.
Wo wo ọ̀rẹ́ mi, má sọ̀rọ̀ jù. Mo tiẹ̀ inú mi tiẹ̀ dùn pé now o realize pé family ìyàwó ẹ̀ wọ́n respect me, wọ́n ń gbọ́rọ̀ sí mi lẹ́nu. Bẹ́ẹ̀ wà jí, bẹ́ẹ̀ wà jí, o bẹ̀rù Ọlọ́run. So now ìwọ lè rán mi sí family yẹn kí n lọ bá ẹ bẹ̀bẹ̀. Family tó rán mi sí ẹ tí wọ́n sọ pé ara ìyàwó ẹ ò yá, kó o tiẹ̀ yọjú lásán báyìí kó wá wo ọmọbìnrin yìí tó fà á ké kọ́rí tó lóò lè lọ.
Àní má tún ká, má tún ká ẹ̀wú àkàsẹ́yìn.
Now you are sending me to them.
Ọ̀rọ̀ yìí ti kọjá, má ṣe báyìí fún mi now. A ní kò ń ṣojú lásán, kò ń ṣe mí. N tó mo máa tẹnu mọ́ nìyẹn pé kò ń ṣòun, kò ń ṣojú lásán. Ìfàbọ̀ ọmọ yẹn gbé nǹkan fún mi jẹ, bóyá lóògùn fún mi, mi ò lè, Ọlọ́run kò ń ṣe mí. Jọ, wọ́n má tún padà sórí ìyẹn jọ. I want my wife back, jọ torí Ọlọ́run jọ.
Má dọ̀bálẹ̀ fún mi, má dọ̀bálẹ̀,
Jọ torí Ọlọ́run jọ, bá mi yanjú ẹ̀ jọ, torí Ọlọ́run jọ.
má dọ̀bálẹ̀, má anyway, má wo nǹkan tí mo lè ṣe sí i. Torí a gbọ́dọ̀ fi ẹ́ sílẹ̀ ní situation tó wà yìí.
Má wo nǹkan tó lè ṣe, ṣé gidi ni jọ.
Torí tí nǹkan kan bá ṣe ẹ́ náà, àwa náà ni wọ́n á bú. A gbọ́dọ̀ fi ẹ́ lẹ̀.
I love my wife.
Ga o.
Orí mi dàrú gbà yẹn.
Ẹ ti pè é àjẹsà.
Ah, àwọn ọmọ tí ń pè látàárọ̀ yìí o, mo ti mọ̀ pé wọ́n pọ̀ mi mọ̀ nǹkan tó dé, wọ́n tẹ̀ gbágo mi gan mọ́ báyìí. Kọ́lọ́n kó ṣàánú.
Àmì.
Ẹ́ àbúrò ọ̀rọ̀ ló ṣì. Ẹ̀hẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ wá ṣe? Kí lẹ tún wá wá? Ṣọ́kùnrin lẹ́yìn. Ikú ìdọ̀bálẹ̀ òun ṣe wà, ìdọ̀bálẹ̀ òun ṣe wà rárá rárá rárá. Ẹ́ Kẹ kọkùnrin ọmọ ní làákàyè tó ṣe lè tolé ẹ̀, tó ṣe lè settle nǹkan kí gbogbo ẹ̀ settle amicably, ẹ wá ṣe ẹ̀ ń bọ̀ nsìn.
Madam, madam, a ti jọ agree pé a fẹ́ settle ọ̀rọ̀ yìí ni, and tẹ bá really nífẹ̀ẹ́ Yọ̀mádé, kò yẹ kẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. A ní peace là ń fẹ́. Ọkọ ẹ̀ ló ti dé yìí tó lòun ti ready fún peace pé kò ń rí ìyàwó òun. Ẹ ní ìdá tí máa faraya bẹ́ẹ̀ yẹn náà.
Ọ̀rẹ́, jẹ́ kán sọ tinú wọn. Tí wọ́n bá lọ ń kíp ọ̀rọ̀ sínú fún mi, inú mi ò ní dùn. Orò lánàá.
Ẹ ìyàwó ilẹ̀ wá rí àbí? Ọmọ wa mú wọn lọ rí ìyàwó wọn kan lọ rí ìyàwó wọn.
Ok, ẹ ṣé mà, ẹ ṣé, ẹ ṣé gan.
Ẹ kíra yín, ẹ kíra yín, ó ti dá. Àní ẹ kíra yín, ẹ kíra yín, kíra yín.
Ó yá, wọlé.
Ah! Kí ló ṣe Yọ̀mádé? Yọ̀mádé. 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 Ah! Mo dáràn. Mo dáràn, mo dáràn, mo ti dáràn. Darling, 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 darling. Ah! Ah! Kí ló ṣe? Ah! Ẹ gbà mí. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe ìyàwó mi? Kí ló ṣe sí?
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ kó sì lọ. Ẹ wo àmọ̀ràn mi fún yín ni, èmi ò ń ṣojú ẹkún yín. Ẹ rí gbogbo ẹkún yẹn, ẹ kó sápò yín, kẹ́ tọ́jú ẹ, kẹ́ zip ẹ, torí ẹ sì máa sùn nǹkan tó ń jẹ̀yà láyé ẹkún. Àyíká ní ìjà ẹ dájú. Ẹni tó bá ti rójú yín tó yọ kó gba gbogbo bá ti wọ pé ká ní. Àti ẹ̀gbọ́n táwọn wọ́n yọjú lẹ́kọ̀ọ̀kan. Ṣe bẹ́ẹ̀ yìí lọ kọ kí ni nǹkan tí ó bá ṣe fún yín? Ẹ kọkùnrin wọn lórí kó bá ti í jẹ. Ìròyìn náà lóró ló fi fakú sí lára báyìí. Wọ́n dẹ̀ tún pé ìgbéyàwó yín sì kẹ́ ẹ̀ yọjú. Ìkà nìyí, ìkà òṣì.
Yọ̀mádé.
Àtọ́lọ́wọ́ àbí yín.
Ah! Yọ̀mádé, jọ̀ọ́, má ṣe báyìí fún mi, jọ̀ọ́. Darling, jọ̀ọ́, tó lọ lọ, jọ̀ọ́, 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 jí, jọ̀ọ́, mo ṣàṣìṣe ní, jọ̀ọ́.
Bẹ́ẹ̀ wà yìí.
Yọ̀mádé, Yọ̀mádé.
Àgbà tí yàrá àgbà tó bìnrin.
Ẹ ẹ. Kí ló máa ṣe yẹn? Ah, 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 mo máa ti ṣàṣìṣe, mo máa ti ṣàṣìṣe, ah, Yọ̀mádé.
Ìkà lọmọ eré yìí o.
Ìkà ni o. Ìkà ńlá ayé òun ọ̀run lọmọbìnrin yẹn. Mi ò rí aládùn òbí tẹ̀lé látọjọ́ tí mo ti délé ayé. Eléyìí promise tó promise pé ó máa fẹ́ mi, ó kọ̀ kó fẹ́ mi. Ìyàwó ta tó fẹ́, ó tún ṣọ̀nà bọ́mọbìnrin yẹn ṣe kú. Ìkà ni o, ìkà ni o, àwọn ọmọ yẹn dá mi lóró, ó jẹ́ n pàdánù ọ̀nà méjì ni o.
Ní tí mo ń bá ọ sọ̀kọ yìí, ṣebí kàtí wọ̀ rí nu kékeré lélẹ́yìí.
Ṣé pé ó tún ṣe nǹkan mi?
Eléyìí kọ́ ni mo ń sọ. Sọ rántí ọ̀rọ̀ tá à ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí.
Ọ̀rọ̀ promotion mi tí mo ní mo fẹ́ di dean faculty mi.
Ọjà náà.
Mo rántí, Ọlọ́run á fún wa ń ṣe tán.
Rántí dáadáa. A ti ń ṣe tí mo láwa àwòrò ṣàṣà méje.
Bẹ́ẹ̀ ni, tẹ́lẹ̀yìn àwòrán ṣàṣà méjì lẹ́jọ́ máa ṣe. It's fine.
Oṣù tí ń bọ̀ yìí làbá parí ẹ̀.
Ẹ má jẹ́ kí eléyìí tó wà lẹ́ẹ̀dílé ẹ o, ẹ má bá tiyín lọ sá, ẹ má bá tiyín lọ.
Kò sí àwòrò ṣàṣà kan bì kan. Ìyàwó ẹ̀ tó kù yìí ìlà àwòrò ṣàṣà, èmi àti ẹ̀ làjọ ń ṣiṣẹ́ yìí. A sì gbọ́dọ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kan, òun ò gbọ́dọ̀ sọ, èmi náà ò sì gbọ́dọ̀ sọ. Àfìgbà tá a bá parí ètùtù yìí, ìlú tí wàá kù yìí.
Yọ̀mádé ni àwòrán ṣàṣà tẹ́jọ́ ń ṣe nǹkan lórí promotion mi.
Ọtí jánà.
Ẹ jọ, ìsìn tó ti wá kún kọ́.
Ńgbọ́ ti kú nísìnyí, ètùtù ti parí nù.
Ah no, ah, bàbá wọn ń fọ́ lẹ́yìn olórí náà, ọba lẹ̀ ṣe ní ẹ ṣe ní jẹ́ kí n mọ̀ pé èyí àti ìyàwó mi lẹ̀ ń ṣe nǹkan pọ̀. Ẹ bá jẹ́ kí n mọ̀ náà.
Wo Yìí ti ẹ̀kọ́ lọ̀rọ̀ torí pé kíní kan ti bàjẹ́ òjẹ́ báyìí, apá ẹ̀ ti gùn jù tán lọ. Kó tó tó ọrún wọn á lé ẹkú lẹ́nu sẹ́. Àti jẹ́ àti mú rẹ yóò wá dé sòro. Ṣé bí gíga lọ wá? Ibi pẹ̀tẹ́ lọ bára rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí, dẹ̀ ń sọ, ẹ̀ ń sọ, ẹ̀ ń sọ ọba inú yín dẹ̀ ń dùn.
Èmi kọ́.
Àbí káyé mi lè dà ní mo bá sọ́dọ̀ yìí, ṣé mo ní kẹ́ bá mi bàjẹ́ ni?
Wọn ò bàjẹ́.
Ẹ ti bàjẹ́ náà.
Ètùtù ò ṣeéṣe mọ́ báyìí. Ètùtù ò ṣeéṣe mọ́.
Ooo, kí ni gbogbo eléyìí Ọlọ́run, kí ni mo rádaràda wo ni mo ń bá káàkiri, kí lè ń sìn? Why tẹ́ ṣe lè rí gbogbo kíní as vision kẹ́ ẹ̀ wọnú kíní white aṣọ tẹ́ tẹ́lẹ̀ kẹ́ ẹ̀ dẹ̀ sọ fún mi so that màá lè mọ̀ pé mi ò ní ṣe.
Sẹ́mi náà sì mọ̀ pé Yọ̀mádé ó kú.
Oh God.
Kẹ́kẹ́ tó ti wá ń rú èmi lójú nísìnyí wípé ìwọ tí mo ti rò pé tó bá ti débi gíga, ọ máa bọ́ mi, ọ máa tọ́ mi, èmi náà ti bọ́ sáyé. Sẹ́mi máa tún máa padà wá fún ọ lówó oúnjẹ báyìí?
Ọlọ́run ní jẹ́ kẹ́ fún mi lówó oúnjẹ. Ẹ wo, ẹ̀yin lẹ máa ń sọ pé olùgbò òun wà ń bíbà yẹn, ẹ má tún sọ pé ẹ lè fún mi lówó oúnjẹ o. Èmi náà ni màá máa fún yín o. Tí èmi ni màá máa fún yín o.
Torí bí ó ṣe burú tó ni.
Báwo ló ṣe máa burú tó náà? Àwò, kí ni mo gbélé bá Ọlọ́run? Ẹ wo, ibi lórúkọ ọmọ yìí o, ibi ni kò ń ṣeré o.
Ibi ni.
Bàbá, tẹ́jú ẹ bá dàbí lógun nù, máa fọ́ lẹ́yìn pátápátá ni.
Ẹ̀yin nìkan kọ́ la fọ́, á pa pátápátá ni.
Mi ò mind bàbá, mi ò ṣe kárí, mi ò mind kí n ṣe lè láyé mi. Tẹ bá ṣe tán, tẹ bá ti yanjú tiẹ̀ tán, ẹ wá dá mi padà sí post mi o. Mo ti fọ́n, mo máa ń fọ́n ní school gan o.
Olówó orí àbẹ̀jẹ́. Now I know that I'm the luckiest woman in the whole world. Láàárín gbogbo obìnrin tó wà láyé, ó dẹ̀ pọ́n mi lé. Ojú ò ní tiẹ̀ láéláé.
Àmín, àmín, àmín.
Aṣọ yìí tiẹ̀ náà kò ní fàyà.
Àmín.
Ò ní dẹni àbùkù.
Àmín, àmín.
Nísìnyí tèmi àti ẹ ti wá di lọ́kọláya, wàá mọ̀ sí rere.
Àmín, àmín.
Owó á bá owó lọ́wọ́ ẹ̀.
Àmín, àmín, àmín.
Á bí akọ àbíró, á bí abo àbíyè.
Àmín. Àmín.
Thank you so much, my darling.
I love you.
Love me.
Yeah.
I love you, I love you, I love you, I love you. Thank you, my baby.
Eriwo dìde, ẹlẹ́yẹ o, dúdú lẹ́yẹ wáyé, pupa mi ní jọjọ lẹ́yìn àwọn ìyá mi ò sọ̀rọ̀ màfíà olóró lẹ́jọ́ nínú gbọ́ gbèsè bí. Tọ̀rọ̀tọ̀rọ̀ lẹ́jọ́ rìn gbẹ́bùtú yẹ kẹ́ o, ọ̀rọ̀ jìgàjìgà lọ́gùn ọkọ̀ mọ̀nàmọ̀nà lẹ́yìn òṣìkà àgbà tí ọ̀gá jùgò tí lẹ́nugbó wọlé àìdára ká má kù síbi kan a kì í gọ́gọ́gọ́gọ́ ká má lọ́gbọ́ kanú o. Ire o, èmi mọ̀ pé o àkọ́pẹ́ rẹ̀ o, torí apárí orógbó ajá fọrógbó, orí rẹ̀ ò jà fún ọ, apárí òbí ajá fún òbí, orí rẹ̀ ò jà fún ọ. Ire mi dé o, iná roro nísàwójú alẹ́, ọrùn yànnàyànnà nísàwójú ọ̀sán, ìkàǹkàrà kàkà nísàwó yèyé olókun, ojú kàǹkàrà kàkà kiri bí. Ire mi dé, ojú rẹ̀ ti rí bí báyìí.
Yeah, sure.
Àrélù burúkú kó jálù ọ.
Àṣẹ.
Àjálù burúkú kó jálù ọ.
Àṣẹ.
Kó máa bá bàtìbàtì káàkiri ayé. Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ kú iṣẹ́.
Ó ti ṣe bẹ́ẹ̀.
Ẹ kú iṣẹ́ sir.
Ó yá, níṣó lé.
Ẹ ṣé gan sir.
Yá yá yá, ah ah, ojú mi máa fẹ́ yá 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 yá.
Mi ò kò sí nǹkan kan lẹ, atẹ́gùn ni mo fẹ́ sí.
Irọ́, ojú ń tẹ̀mí o.
Ẹ
Ó tẹ̀mí, ó tẹ̀mí, yá yá.
Ẹ pé nǹkan kan sí sá.
Irọ́, akérèjayé.
Okay, good.
Yá.
Á rí owó wọ́jà.
Ire, ire, ìtọ̀ ṣóńtọ̀ lè ní.
Níbo?
Damn, see, who breast spread me now? So, òun tọ̀ lè ní. Gbogbo the bed now, gbogbo bedsheet mi.
Yeah. Ah! Ta ni mo ṣe? Mo dáràn. Ah! Mo ti dáràn, mo ti kú ooo. Tèmi bá mi.
Nani nani nani, òun wà ní lànàní. Ìran aṣẹ́gita náání epo igi. Alápatà àwọn yẹn náání egungun ẹran. Ibi ìfẹ́ ẹni bá sọ sí, ibẹ̀ lọ́kàn rẹ̀ ń di ìrọ̀mọ́. Ìfẹ́ ọkàn mi ni ẹ má bá ń dù ú. Kóhunkóhun má ṣe ṣe. Kóhunkóhun má ṣe ṣe. Ìfẹ́ ọkàn mi mo róhùn. Ìfẹ́ ọkàn mi mo róhùn. Ojú kan ládàá ní tó fi ń roko àròjẹ́. Àròjẹ́. Èyí tó ní méjì ó ti di Èyí tó ní méjì ó ti di dà ẹ́. Kó má máa kú o. Wọ́n dájọ́ ìgbéyàwó láǹtẹ̀tẹ̀. Ó ń sáré kí àgbo ọmọ. Olóhun tó bá ti yá kan kì máa yí pẹ́ mọ́. Òun wa ní la fi ń kẹ́ ọmọ ẹni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́.
You, my darling.
Bọ̀dá mi, ìyàwó yín fine jù yín lọ.
Ṣé kí ló bá lè ṣeré mi náà sí? Fine man like me. But mo mójú lọ sọ́jà kí n tó wálé fún yín.
Ẹ kú ìjókòó ìyàwó mi. Ó ní kòtòkòtò, ìwọ mẹni tó fine láti wòyí ẹ.
Ee, àǹtí mi ẹ má dà lóhùn jàre, ẹ má dà lóhùn.
Ah, báwo ni ìyàwó mi? Kú ìjókòó. In fact, inú mi dùn gan láti rí ẹ. Ọlọ́run, mo ti ń wí láti rí ẹ tipẹ́tipẹ́, inú mi wá dùn pé ni ló jẹ́.
Ẹ wo, èmi kò ti wà eager láti rí yín.
Ẹ̀yà, ó ṣe gan ni.
Rama, yes ma.
Ẹ̀hẹ́n, ẹ fine gan, ẹ fine gan tó ti wòyí rẹ́ni tó fine. Dídé lẹ́wọ̀n nǹkan tó gbé kaná jàre ní sọkúsọ, ń lé rẹ́ni tó fine, wérewère. Ẹ má dá lóhùn jàre, ẹ má dá lóhùn. Ẹ wò, oúnjẹ ti fẹ́ jiná, ẹ má worry, very soon ẹ máa jẹun, ẹ máa lọ ṣáwà. Kí ẹ fine gan kó wá mú yín lọ síbi tí ẹ máa sùn.
Ẹ ṣe
Àìrí pé ó ń bẹ́.
Ẹ wo, owó kò tí kò tí.
So mo wá rí i pé eré gbogbo ó di àárọ̀ ọ̀la, gbogbo nǹkan tá a bá fẹ́ sọ tó rọ̀rọ̀ pọ̀, ẹ̀yin dẹ̀ lè ti falẹ̀ wọlé yìí.
a lọ síbì kan ni, ẹ má bínú.
Kò sí problem.
Ẹ wo, ẹ má worry, kò sí wàhálà, àwa náà wà nílé fún yín.
Yeah.
Èmi tí ẹ fẹ́ mọ̀ pa Jídé dáadáa, mo dẹ̀ mọ̀ pé ẹ ní parọ́ fún mi.
Of course.
Gbogbo irọ́ tó ti pa pátápátá ni mo fẹ́ mọ̀ òótọ́ ẹ̀. Tó bá dọ̀là, a máa sọ̀rọ̀.
Ah, in fact, ṣé wàá rí yẹn o? A ní ti irọ́ tó ti pa fún ẹni tó bá ti dàárọ̀ ọ̀la, gbogbo ẹ̀ ní máa tún yẹbẹyẹbẹ, àṣírí ẹ̀ máa tún lójú ẹ̀. Ṣé jàre? Ẹ wo, jẹ́ kí n lọ wo oní wèrèwèrè tó gbọ̀n lọ kíchìn yẹn, ó lè má ṣe pápápá bẹ́ẹ̀, jẹ́ lọ́ba ṣe pápápá kí ẹ jẹ́ kí ẹ lè sùn.
Ok, má pẹ́ ọ.
Ẹ ṣé jàre.
Ṣé sísá mi kàn parọ́ fún ẹ bọ́ yín lọ ẹ ní ṣé lọ́kàn máa ń fìgbì blood àwọn lè àwọn máa sòótọ́ fún ẹ ìwọ kò possible.
Ah, omi pé wọn lè support me.
Blood, blood sister mi.
Jọ̀wọ́ gbẹ́nu lọ.
Blood is thicker than water. Wọn ò ní support, wọn ò ní sọ anything fún ẹ.
Mo ti gbọ́, ṣe bí obìnrin lèmi àti wọn, jẹ́ kó dọ̀là náà.
Gbà. Alright. Ok, jẹ́ kó jí padà nù. Àrí wọn ò ní sọ anything fún ẹ, sister mi. Kò ṣẹlẹ̀ rí, mo tiẹ̀ rí rí kó ṣe rí.
Nǹkan tó ń sọ fún mi ń sìn ni pé látìgbà tí ìwà tìyàwó ẹ̀ tẹ̀ ti ń date títí títí dìgbà tẹ̀ fi marry, òkò tọ́ lérí.
Àǹtí mi, nígbà tí mi ṣọ̀wọ́n kéré, tó bá ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa sọ fún yín náà, kò ṣẹlẹ̀ rí, kò ṣe rí. Serious.
Jídé, òkú ò kì í farapamọ́ fẹ́ni tó máa sìn. Jẹ́wọ́ fún mi, sọ bó ṣe ń ṣẹlẹ̀ fún mi, kí n lè mọ ibi tẹ́mi náà máa gbẹ́sẹ̀ sí.
Àǹtí mi, kí n má parọ́ fún yín, ó ti ṣẹlẹ̀ rí.
Ẹ́ ó ti tọ́ lérí.
That was then. Kó tó tó wá ṣẹlẹ̀ níbí báyìí lẹ́nu, tó yà mí lẹ́nu.
Ó nìyẹn o. Ìwọ náà wò, tó bá jẹ́ pọ́dọ̀ mi kọ́ lẹ wà nǹkan, tó jẹ́ pé ta ló lọ tó ti ṣerú nǹkan báyìí, ó mọ̀ pé kò ṣe ìtìjú títí ẹnìkan, ìtìjú ẹ̀yin méjèèjì ni. Àmọ́ o, tó bá kọjú sí ẹ kò ta, tó bá kẹ̀yìn sí ẹ kò ta, tó bá wà kú wọ nìkan kò tó ra rẹ̀ pa.
Àǹtí mi, màá mọ̀ nǹkan tó máa ṣe lórí ẹ̀.
Better. Ó better.
Ẹ jẹ́ n ti lọ bá wà ní mọ́tò, ṣùgbọ́n màá rí some other time.
No problem.
Ẹ ṣé gan.
Ó ṣe. Bá mi kí.
Ọ wá gbọ́.
Jídé. Ok, jẹ́ ń gbọ́ nǹkan tó fẹ́ sọ. Jídé. Ok o, jẹ́ ń wo nǹkan tó fẹ́ sọ. Ah, Jídé. Oh my God. Mo mọ̀ náà. Mo ti mọ̀. Mo ti mọ̀ nígbà tó sọ pé kí n ṣe máa bọ̀ lọ́dọ̀ mi náà. Oh God. Jídé. Jídé, orí kí n máa lọ́nà mi pé wò fẹ́ mi mọ́. Ah, God. Ah, God. God. Pẹ̀lú gbogbo ìnáwó tá a ná, pẹ̀lú gbogbo wedding tá a ṣe.
Nani nani nani, òun wà ní lànàní. Ìran aṣẹ́gita náání epo igi. Alápatà àwọn yẹn náání egungun ẹran. Ibi ìfẹ́ ní bá sọ sí, ibẹ̀ lọkàn rẹ̀ ń di ìrọ̀mọ́. Ìfẹ́ ọkàn mi ni ẹ má bá ń dùn ún. Kóhunkóhun má ṣe ṣe.
Hey, woman!
Kóhunkóhun má ṣe ṣe.
Woman, stop, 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 stop. Hey, hey, stop.
Ìfẹ́ ọkàn mi mọ́rọ́.
No, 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 no. Woman, ah, ẹni sùúrù, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ń rò?
Àròjẹ́. Èyí tó ní méjì ó ti di.
No, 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 you can't, you can't, you can't.
Èyí tó ní méjì ó ti di dà ẹ́.
Ah.
Kó má máa kú o. Wọ́n dájọ́ ìgbéyàwó láǹtẹ̀tẹ̀. Ó ń sáré kí àgbo ọmọ. Olóhun tó bá ti yá kan kì máa yí pẹ́ mọ́. Òun wá ní la fi ń kẹ́ ọmọ ẹni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Tèmi ní tìyẹ kọ́ má bá ń dù. Ìfẹ́ ọkàn mi mo rò Ẹ rọra ṣe. Ojú kan làdá ní tó fi ń roko àròjẹ́. Àròjẹ́.
Ó mà ga o, pẹ̀lẹ́ o, olówó igbó tó ń ṣílẹ̀kùn fọlẹ̀.
Kò ní ra bí afẹnu tó fi sọ̀rọ̀ yẹn.
Èmi.
Ìwọ olè alátẹnujẹ aláìmoore yìí. Bẹ́ẹ̀ ni, nínú owó tó ń ṣe olówó ogbó tó ń ṣílẹ̀kùn fólè ní pọ̀rí ìyá láyà ẹ̀ tí wàá bá mi ń bí tó ní pẹ́pẹ́sẹ́ o, wọ́n ti fẹ́ lé ìyá ẹ̀ kúrò lé o, ìwọ bí gẹ̀ o, ò lówó tó fẹ́ fi gbalé fún ìyá ẹ̀ o, ìyá ẹ̀ máa kú o, ìyá ẹ̀ máa rùn o, ìyá ẹ̀ máa ṣe gbá o. Nínú owó ogbó yẹn ni mo ti fún wọn olè abárábọ̀ òjijì aláìní tìjú yìí tí mo yẹ lówó pé kọ́ má bàa dẹrù yẹ́ ẹ̀ síta.
Ìrèmídé.
Mo dẹ̀ mọ̀ pé dájúdájú fún nǹkan tó ṣe yìí, orin máa dẹrù yá ẹ̀ síta gbẹ̀yìn ni nígbà tẹ́ ẹ bá rówó lé san mọ́. Bẹ́ẹ̀ ni olè.
Ìrèmígbé.
Kí ló ṣe ẹ́?
Ìrèmídé. Jọ sọ fún mi, kí ni mo gbé, kí ló jù sí mi? Mi ò understand.
Ní ọ̀rọ̀ kékeré tí mo ra sọ́ọ̀sì ló bẹ̀rẹ̀ sí ní rán mi sílé Rẹ̀mídé. Torí pé mo ní ìrànlọ́wọ́ ẹ, mo wá bá ẹ, ó dẹ̀ ṣe fún mi. Torí pé mo pé kò sí ọ̀rọ̀ lọ́ọ̀ mi for now tí mi ti da owó yẹn padà, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi báyìí. Ló ń dárúkọ yẹn nìkan ló rán mi sílé báyìí, Ìrẹ̀mídé lẹ́nu ẹ sí mi.
Ìwọ kọ́kọ́ ló kọ́kọ́ bú mi, ìwọ ló fà á. Bẹ́ẹ̀ ni, ṣé ìwọ ò mọ̀ pé olówó ogbó ni mí kó tó gbé kó ẹsẹ̀ òṣì méjèèjì léra wọn tó wá bá mi bí tó wá gbowó lọ́wọ́ mi? Ṣé ìwọ ò mọ̀ wípé bísíǹsì nìkan náà làjọ ń ṣe? Báwo ló ṣe fẹ́ lọ́wọ́ léyà ẹ̀sán nígbà tó pé wo tó yẹ kó èrè tó yẹ kó kó jọ kó fi ṣe nǹkan gidi, o ti fi ra wíìgì, o ti fi ra bùbá àṣọrọ́, ó èrè orí bísíǹsì tèmi ni mo fi kọ́lé, ni mo fi ṣe nǹkan gidi fáwọn òbí mi. Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà. Sórí, ṣé ìwọ ọ̀rọ̀ tó sọ yìí, mi ò lẹ́jọ́ bẹ̀rù o, mi ní kòkó báyìí tí fẹ́ bẹ̀ sọ ju wípé màá jẹ́ kó yẹ wípé ò ní sọ mi mọ́, ó ti ṣí ọ̀rọ̀ sọ ọdún ọ̀rọ̀ máa gbọ́. And gbọ́ mi, láti ẹni lọ, ọ̀rẹ́ mi àti ẹ ó ti tán.
Kí ni ta ló ń bá ìṣọ̀rẹ́ tẹ́lẹ̀? Jọ sí ilé jírí bá wọn kò sí kankan tó lè ṣe mí. Jọ Bíbélì mi ni mo gbójúlé, òfin Mósè ni mo tẹ̀lé, kò sí kankan tó lè ṣe mí. Oníranù olè atọrọ jẹ.
Gbogbo ẹ̀ náà ni Ọlọ́run máa ṣe tó dáa. Ẹ rà sà.
Yeah. No, rárá, kò ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kò ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kò ń ṣe bẹ́ẹ̀ sẹ́.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ dìde sà. Ẹ jọ̀ọ́.
Mò ń wá bí n ṣe máa bẹ̀ náà, mi ò rí ká ní mo rí màá ti wá. Mi mo ti change address ibi tó ń gbé yẹn ni. Ìwọ ní kó má bínú ẹ.
Uncle, uncle, ẹ jọ̀ọ́. Ṣe ló ti explain everything fún mi sà. Ṣe rí gbogbo ẹ mọ̀ ọmọdé òní mo rí jẹ kó má ra lọ́wọ́. Gbogbo ètò ṣe yẹn, ẹ bá mi fi ya Ọlọ́run. Ẹ mọ̀ àmọ́ nǹkan tọ́lọ́run fi ọ̀rọ̀ ohun sà, ohun sà.
Ta lọmọdé tó ń jẹ orí? Èmi lọmọdé tí mo jorí tó rà mí lọ́wọ́.
No, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ó ti explain everything.
Ah, no, kò ṣẹ̀ mí, èmi ni mo ṣẹ̀ ẹ́.
Ṣiṣẹ́ báwo?
Ah, Ọlọ́run, èmi ni mo ṣẹ̀ ẹ́.
Kò yé mi mọ́.
Ah,
Ẹ̀yin lẹ́sẹ̀ bíi tí báwo sà?
èmi ni mo ṣẹ̀ ẹ́, èmi ni mo ṣẹ̀ ẹ́. In fact, mo ti ń wá bí n tiẹ̀ ṣe máa yọjú sí kí n bẹ̀ látọjọ́ ẹ̀. In fact, mo ti try láti délé tó ń gbé tẹ́lẹ̀ torí pé mi ò bá ní ká ní bóyá mo lè get ẹ̀ má ti wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ yẹn lè jẹ́, ṣùgbọ́n máa explain gbogbo ẹ̀. Èmi ni mo ṣẹ̀. Torí Ọlọ́run jọ̀ọ́, má bínú sí mi.
Ire.
Ó ní mo ṣe, ẹjọ́.
Thank you, sir. Thank you.
Yes sir, ẹjọ́.
Ẹ ṣé gan sir.
So alright, ire, má bínú o, ṣùgbọ́n jọ ìdẹ̀mọ̀ mi mọ̀ bóyá bàbá yẹn ṣì lè rí solution, but mi ò ń dọ́dọ̀ wọn mọ́ ṣá.
Ẹ má worry, sir. Thank you. Okay, sir. Ẹ má worry, sir.
Babaláwo yẹn ni sir.
Let's go. Let's go.
Alright sir. Alright, ire, o ṣé o.
Má worry. A máa rí solution lágbára Ọlọ́run. Ṣé o ti gbọ́? So má rò rárá.
Ìbẹ̀yìn tẹ́ dá kí n tó dá, ìbẹ̀yìn tẹ́ tẹ̀ kí n tó tẹ̀. Ọ̀sán pọ́nwọ́lẹ́ ní sáwọ́ ojú omi rà wílẹ̀ bẹ̀lẹ̀ ní sáwọ́ ọ̀jẹ́ òròjú adífá fún olóko òkòtó, adífá fún olóko òkòtó ọjọ́ tó mi òkun òṣèlú bọ́jú, adífá fún olóko òkòtó ọjọ́ tó mi òkun òṣèlú wẹsẹ̀. Àbàtà gbọ́dọ̀ gbájú oko, kí ló dé? Wọ́n lọ́wọ́ àdúgbò béèrè ọ̀bọ nípẹ́ ni. Kó tó di pé àdáwọlé iṣẹ́ yìí kí ń dé tó béèrè tí kó tó di pé ọ̀ dáwọlé.
Mo gba àwọn arúmọlẹ̀ léèrè. Bí babaláwo méjì bá ríra wọn, wọn á ṣerun pa goríjì goríjì. Bí babaláwo méjì bá ríra wọn, wọn á ṣerùkẹ̀rẹ̀ túrú yẹyẹ túrú yẹyẹ. Adébáfún kò tù mí kò rọ̀ mí tí ṣàwo lógbò ṣẹ̀ṣẹ̀. Awo, ṣàánú mi.
Ẹ jọ̀ọ́ sà, ṣé kèmí bọ́ síta náà?
Mo lọ ń lọ, ìbẹ́ ẹjọ́ wá ni.
Ẹ ó ti ń di tí babaláwo méjì bá ríra wọn, èmi ò dẹ́ ń ṣe babaláwo. I'm a lecturer.
Farabalẹ̀, awo kọ̀sábùjá kan lọ́rùn ọ̀pẹ o. Ẹ ti fi gọ̀gọ̀ fa ohun tí ọwọ́ yín ò tó, ó sì ti jálù yín lórí o. Ojú yóò lè là mọ́ o, ojú yóò lè là mọ́, àfi kẹ́ fi lẹ̀ bẹ́ẹ̀ kọ́ wà bẹ́ẹ̀ kó sì máa lọ bẹ́ẹ̀. Ọ parí nù.
Ẹ jọ̀ọ́ sà, gbogbo kíní gbá tẹ́ ẹ gbé sí wọn lójú tẹ́ ẹ ń sọ̀rọ̀ yẹn kọ́ kò lè jẹ́ kójú yẹn là. Wọ́n ní táwọn bá dọ́dọ̀ yín ojú àwọn máa lànà sọ.
Ẹ ò tọ̀rọ̀ lọ sọ nígbà tẹ́mi béèrè sí kí ó tó di pé mo dáwọ́lé, mo sì ti rí pé ìwúwo ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wo ire mi dé, ọwọ́ mi rèé o, n ò sí ń bẹ́ o, n ò sọ́wọ́ mi ń bí, kò sọ́wọ́ mi ń bí àbòsí o. N dákun o, mo foríjì mi o, wọ́n gbé wá sọ́dọ̀ mi ni, n ò sì.
Sọ ẹ̀yin náà bẹ̀rù rẹ̀.
Ah, n wá ní bẹ̀rù rẹ̀. Ẹ́ ire mi dé.
Ṣé máa fi wọ́n sọ́dọ̀ yín ní báyìí sà?
Ọ̀dọ̀ mi bí bá o,
Fi wọ́n sọ́dọ̀ mi. Wò ó, jẹ́ ń sọ fún ọ. Ẹ má tún pà ń lọ ibì kankan mọ́ o. Tó jẹ́ bá tún gbé gba bòmí lọ, ohun tí ó ṣẹlẹ̀ yóò burú ju èyí tí mẹ́lẹ̀ yìí lọ. Wàá gbọ́, kọ́ má rẹ̀rẹ̀ lẹ́rú o. Kọ́ má rẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́, má fa tiẹ̀ lọ́wọ́. Tó bá ti ya amúdélé ya dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ó forí kásá o.
Awo awo, òun ló lẹ́rù gangan, òun ló ní.
Ẹrù wo ni mo ní?
Ìwọ kọ́ lọ lẹ́rù ni.
Èmi kọ́ ni mo lẹ́rù o. Ẹ wò, tí o bá ń ṣe ipò tẹwà tí ò jẹ́ kéèyàn mọ nǹkan tí èèyàn máa sọ, ẹ̀yin lẹ lẹ́rù tó rẹ́yìn lẹ, ẹ̀yin lẹ kó bá mi. Bí iṣẹ́ tí ni láti wò ó bóyá danger máa wà ní nǹkan tá a fẹ́ dáwọ́lé ká tó dáwọ́lé náà.
Bẹ́wàjí sọ rí ibi tó bá ń dé.
Ibi tẹ́yìn bẹ́ mi dé lélẹ̀, mi ò tí kí ni mo mọ̀ tó máa ṣẹlẹ̀ níbi iṣẹ́ tí mo wà.
Ẹ gbé ẹrù yín, ẹ máa lọ.
Èmi ò tí ì lọ ilé, mo fẹ́ bá yín ṣeré dìrọ̀lẹ́ o.
Eré kí ló fẹ́ bá mi ṣe? Wọn lọ́kún ayò, wọn lọ́kún ayò tó fi ṣeré. Ẹ máa wá lọ lé yín.
Alo wa bẹ́ẹ̀. Báwo ni?
Ọkùnrin Démọ́lá.
Yeah, okay. Báwo ni?
Mo kẹ́ sà, àpẹ́ fọlọ́n sà.
But kí ló ń ṣẹlẹ̀? Àmọ́ ti pé Ìrèmídé títí títí kò gbé fóònù. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wo, Ọkùnrin Démọ́lá, ó dábàá yìí wá yìí o. Láti àárọ̀ tó ti dé, tó ti wọnú ilé yìí lọ, wọn ò jáde rárá. Akọ̀lẹ̀kùn títí wọn ò ṣe fún mi. Tó wá di ọ̀lẹ́ àná, wọn àyẹ̀ tó wọlé tó jáde ní tiẹ̀ wọ́n yọjú ju wíńdò mo bá wọn sunkún, wọn mutí.
Wọ́n sunkún mutí.
Bẹ́ẹ̀ ni.
Kí ló lè máa ṣẹlẹ̀? Wọ́n máa sunkún mutí. Èmi Démọ́lá ni Démọ́lá. Èmi Démọ́lá ni. Ìrèmídé, ṣílẹ̀kùn náà. Ìrèmídé. Ìrèmídé. Kí ló gbogbo lè? Ìrèmídé. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? God. It's okay. It's okay. It's okay. Má bọ̀, hello. Hello, wojú mi, Ìrèmídé. Gbogbo ilé tó ń sunkún tó ṣe ń ṣe yìí kọ́. Kò tó báyìí.
Ibi ìfẹ́ ní bá sọ sí, ibẹ̀ lọ́kàn rẹ̀ ń di ìrọ̀mọ́.
Wà mọ̀ tí yóò tó lè.
Ìfẹ́ ọkàn mi ni ẹ má bá ń dù ú.
Sorry, sorry, sorry. Take it easy.
Kó
Ẹ ra sister. Ẹ ra sister.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́?
Jọ torí Ọlọ́run, má bínú sí mi jọ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo bí tẹ bá lè jùmọ̀ wá jù báyìí lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kódà tẹ bá fajá lé wa bọ́ síta, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Torí pé òun fúnra ẹ̀ náà sọ fún mi ohun tó ń ṣe ó pọ̀ jù. In fact, tí mi náà wà tí èèyàn ṣe máa wà tó ní máa caution ara ẹ̀ tó yẹ pé kò máa sọ̀rọ̀ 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 tó tó yẹn, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. So kò sí bó ṣe lè ń korí náà, ẹ má bínú, ẹ má dáríjì náà ni. Ẹ jọ̀ọ́.
Jọ torí Ọlọ́run, rẹ mi ojú ní tí ẹ jọ torí Ọlọ́run.
Ẹ wo ẹjọ́ ń kú. Fẹ̀kàn tẹ́lẹ̀ mi ò bínú sí i. Ṣé yín? Ẹ má bẹ̀ mí ẹjọ́. Bó ṣe fún mi tó ń jọ yẹn, Ọlọ́run ọba ni mo fà yín lọ́wọ́. Mi ò ṣe anything sí i.
Àfi kẹjọ, ẹ dáríjì, ẹ dáríjì, ìwọ náà kúnlẹ̀.
Dáríjì mi torí Ọlọ́run.
Kúnlẹ̀, kúnlẹ̀.
Nínú ẹ má yẹ kókó, ah, mi lẹ́ẹ̀kan tẹ́ ń ṣe èèyàn kú. Nǹkan tí ò ń ṣe tèmi, ẹ má dé mi lórí o. Ṣé nígbà tí ẹ dé mo pọ́n yín lé, ẹjọ́ yín náà pọ́n yín lé. Ṣé gbọ́? Nǹkan tó ń ṣẹlẹ̀, mo ní mo ti dáríjì kó ṣe mí, mo ti fi sílẹ̀, mo ti fà lọ́lọ́run ọba lọ́wọ́.
Ẹ wò bí iṣẹ́ Ọlọ́run tẹ fà lé lọ́wọ́ yẹn gangan gangan, òun ni màá fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí bá wa bẹ̀ kẹ́ withdraw ẹ̀ kó lọ́wọ́ Ọlọ́run, because látìgbà tó ti bú yín yẹn, tẹ́yìn ti fà lọ́lọ́run lọ́wọ́ yẹn, lòun náà ti bẹ̀rẹ̀ sí ní rí pa ohun tó ń ṣe yẹn. Bó ṣe wà yìí, tẹ́ bá mọ ohun tó ń go through, ó pọ̀ o, ó pọ̀ gan-an. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ bá wa bẹ̀ Ọlọ́run yẹn kẹ́ withdraw ẹ̀ padà lọ́wọ́ Ọlọ́run.
Jọ jọ rẹ mi, mo bẹ̀ torí Ọlọ́run jọ.
Ẹ dáríjì, kúnlẹ̀ kúnlẹ̀.
Mo má bẹ̀ mí jọ. Ẹ wo ọkọ, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ wo ọkọ ẹ̀yin gan, mo bá lọ́rọ̀, please. As you can see, ìgbà tẹ́ dé mo ti ń jáde, ẹ rí mi. Ṣóyè yín? But now mo sọ pé mi ò mọ anything. Àmọ́ ìtẹ́ ń sọ pé kí n máa bá yín bẹ Ọlọ́run ọba yẹn, ìyẹn ni mi ò lè ṣe. Mo sorry gan. Ṣẹ gbọ́? Kò lè bú mi tán kó jẹ́ ọ̀rá mi, kó bú ìyá mi tán, kí wá ní kí n máa bẹ Ọlọ́run lórí nǹkan tí mi ò mọ kán pa ẹ̀. Please, I can't. You can leave.
Ká má lọ. Ẹ má worry, kò sí problem.
Can you leave, please?
Yeah. Ẹ ṣé.
Okay, ẹ ṣé, ó dàbọ̀.
Don't worry.
Ẹ ṣé o.
Don't worry.
Ẹ ṣé.
Don't worry. Take it easy. Don't worry.
Ah, àbí kí ni gbogbo eléyìí? Kí ni tèmi? Wọ́n tó ṣe pé ò tí mọ̀ kankan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wàá gbà. Idiot.
Démọ́lá. Démọ́lá.
How was the night? Hey. Are you alright?
Yes, I'm alright.
Mo ti báyìí fọ gbogbo àwọn aṣọ yẹn.
Ìwọ náà ló change aṣọ mi. So clean me up.
Ṣùgbọ́n pé kíní yẹn ti pọ̀ jù lára ẹ̀, ó ti bí sí gbogbo ẹ̀. Ó tẹ́lẹ̀ gbé yẹn sùn náà.
Thank you so much. Demola, I really don't know what to say, but I'm grateful.
Ṣá promise mi pé o ní ronú mọ́. Mo ti sọ fún ẹ wípé òpin ti dé sí gbogbo ìṣòro ayé ẹ̀.
God bless you. Thank you, Demola.
Ògé mẹsẹ̀, ògé mọ gbogbo ara àwọn ọmọ alákéterí pé ní ọmọ aláwòrì jiyọ̀, ọmọ náà wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń tajọ́ ní níjù. Bí iná bá búrẹ́kẹ́ tán, ọmọ níjù ò gbọ́dọ̀ sójó, ó sì wà níbẹ̀ kọ́. Jọ̀ǹgàn náà dúró de kú tó bá sọ̀rọ̀, tí jọ̀ǹgàn náà dúró de kú bá sọ̀rọ̀, n tó bá sọ òdi ọ̀run ló ti wá. Démọ́lá lẹ kújòkó ọmọbìnrin yìí, ẹ̀yin méjèèjì ẹ wò mí dáadáa.
Ẹ ṣe gan sa.
Ṣe rí gẹ́gẹ́ bí n tí mo bá bọ̀, n tí jọ̀ǹgàn náà dúró de kú bá sì ti sọ rèé, àtọ̀run ló ti wá.
Bí wọ́n dé ọ̀dọ̀ àìmọye òòṣà tí ó wí nù.
Mo sọ fún ọ náà.
Sórí ọmọbìnrin tó mú wá tó jókòó yìí tó pè ní àfẹ́sọ́nà rẹ̀ yìí, èèyàn kankan ò ṣe o, òun ní í ṣe rárẹ̀.
No, ẹ understand sir, a ní ìtọ̀ ní kinní yẹn, ẹ náà mọ̀ pé wọ́n máa ń fi kọyàn ni.
Ń ọmọ ò gbádùn rárá, ń ọmọ ìwọ ló sọ fún mi níbi tí n ó ti ṣiṣẹ́ yìí. Àwọn ọmọ níbi tí mo ti ń bọ̀ nínú gbogbo ọ̀sà tí ń bẹ láàrin jọ̀ǹgàn náà dúró de kú lọ lórí wọn. N tó bá sì wí báyìí bó ti rí nu.
Daddy, but ṣó possible kí n máa ṣera mi kí n tún máa sáré kiri ni? Mi mọ kankan, mi ṣera mi.
Ajẹ́pọ̀ orí tọ̀dọ̀ mi ò pé nù. Mọ̀mọ́ tí mò ń wí jọ̀ǹgàn náà dúró de kú sì ń sọ̀sọ̀kúsọ.
Ẹ má bínú sir, ẹ jọ̀ọ́, ẹ ṣé ẹ lè explain bí kinní yẹn ṣe jẹ́?
Mo rò pé tí ọba béèrè nu ní wá ń ṣe bẹ́ẹ̀ nípò òun gbọ́n níwájú irú wa. Bọ́mọ obìnrin ṣe wà yìí, òun náà máa wọn nǹkan tí ò yẹ kó ṣe, tó ṣe pé nǹkan tí ò yẹ kó ṣe òun gàn ní ra wọlé, ọjà tó yẹ kó mọ̀nà ní kó wọlé, ó mọ̀.
Look at this one. Then orange lele. Yeah, yellow gold lele, then brown.
Ire, ó ṣe jẹ́ ká padà sílé.
Oh, really? I like ele abi.
Yeah, this is nice. Yeah, I like it.
Check in jar.
Wow, it's very okay. Ah, I like it.
Yeah. Fún ìwọ àtọkọ ẹ, ẹ lè mélè.
I like it. Àbí kí ló feel?
Ó wà okay. Ẹ wọ àǹtí, ẹ ní aṣọ àbí gèlè tá a bá ti mú bíbá yìí, ẹ má jẹ́ kí any other person mú.
It's very.
Bí ẹ̀gbọ́n ẹ̀ tó jọ ọ̀rẹ́ mi, ó mọ̀ mí dáadáa.
Mo trust ẹ, má worry.
Mo ń ṣerú ẹ̀.
It's fine, ilé wa okay.
No problem.
It's cool, I like this.
Okay.
Mo mú wá last week, mo rí aṣọ kan. Mo ò tí ì rí rárá bíbá, mo ò tí ì rí.
Ah, no, wait, wait, wait. Jẹ́ kí n check àwọn new arrivals wa.
Oh, okay, that would be better. Okay, ìyẹn wà okay bẹ́yẹn.
Yeah.
Wà okay bẹ́yẹn. Ṣé ọ̀rẹ́ mi? Ah, hello? Hello? Ah, èrò, mo sáré wá sí ṣọ́ọ̀bù rẹ ni, àwa waṣọ. Okay, o ṣé, o ṣé ọ̀rẹ́ mi, o ṣé. Mo ò ní pẹ́ kúrò níbí bá, o ṣé, o ṣé. Ah, Bọ́dá Jayé, ẹ káàsán, mo wà okay.
Àbúrò, ṣé wàá pa? Èwo ló wá ṣe mí?
Ah, ẹ gbọ́ pé mo fẹ́ ṣe wedding ni.
Are you serious?
Ẹ nà án.
Ah, inú mi dùn fẹ́, congratulations.
Ẹ ṣé, ẹ ṣé jàre, ẹ ṣé.
Ah, yà ó dà bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé obìnrin tó bá wà láyé tí ò sí lábẹ́ ọkùnrin, irú obìnrin bẹ́ẹ̀ kì í lálùbáríkà. Ó dáa kóbìnrin wà lábẹ́ ọkùnrin. Ah, wo oyin náà, oyin ti ṣe wedding, ti bímọ.
Bẹ́ẹ̀ ẹ ṣé, ẹ ṣé gan ni.
Ah, inú mi dùn fún ẹ gan o. Ah, yeah, it's good.
Ṣé máa wá?
Kò sí wàhálà.
Bọ́dá Jayé, ẹ̀yin.
Máa wà. Ah, madam, mo lọ máa rí manager.
Ẹ ṣé. Kí ló wá ṣe ń bí? Okay.
Okay, ó wà ní ọ́fíìsì.
Ṣé ẹ sáré wọ? Èwo ló tún ṣe tún yìí mí ni?
I saw one gold one now tó wà okay gan.
Ire, Alpha. Ire.
Yeah, ẹ wá wo àwọn eléyìí.
Oh, really?
Yeah. Báwo ni? O like eléyìí.
Oh, wow, okay.
Then this is another color of it.
Wow, this is fine.
Yeah.
Ọ̀rẹ́ mi, mo trust ẹ. Ilé wa okay. Wow, okay, very nice.
O like eléyìí àbí?
I prefer this, yes.
Okay.
Orí kó máa lọ pẹ̀lú gèlè yẹn.
Yeah, ó máa lọ, ó máa lọ, ó máa lọ pẹ̀lú ẹ̀.
Okay.
Then àwọn aṣọ ẹbí náà tó sọ fún mi.
Ẹgbẹ́ra nílẹ̀ kẹ́ dìde. Ẹ̀bọ̀ra ọ̀run yé. Ẹgbẹ́ra nílẹ̀ kẹ́ dìde. Ọwọ́ rí níṣòro gbé o. Elémèrè ẹ dìde, ẹ jẹ́ ká ṣàwó.
Àjọbọ̀jìyàn ìyè ní.
Àwa lelémèrè ọ̀run.
Ayé là ń gbé. Kí ló fẹ́ tó fi ní kí n pe ìpàdé pàjáwìrì yìí?
Gbogbo ilé, ẹ má bínú wípé mo pe ìpàdé pàjáwìrì. Ní ilé ayé tí mo wà, gbogbo àwọn ẹlẹgbẹ́ mi tá a jọ wà níbẹ̀ ni wọ́n ń ṣe ìgbéyàwó, wọ́n ń lọ́kọ, wọ́n ń ládé lórí. Ó ti fẹ́ máa di ìtìjú. Mo wá wò wípé kó tó mú ìfúnra dání, kí n pe gbogbo ilé wípé èmi náà fẹ́ lọ́kọ.
Ah ah. Ah ah.
Ṣé wọn náà rí wípé gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá ló pariwo nítorí pé ọ̀rọ̀ rírùn ló ń sọ? Jóná, ẹ gbà mí o, obìnrin ò mọ̀ nítẹ́lọ́rùn o. Olóòfowó, mo mọ̀ fún ọ lówó. Olóòfẹ́ ọ̀là, mo yọ̀ǹda ọ̀là fún ọ. Ó wá lóòfẹ́ ẹwà, mo wá fún ọ lẹ́wà. Àbí wọ́n ti gbàgbé gbogbo nǹkan tẹ́mi fi ń gbára nítorí tiẹ̀ níbí ni? Ó wá ló fẹ́ lọ lọ́kọ. Jóná, kí lòun wá tó rí? Ṣé wọn ò dáa tó lọ́mọkùnrin ni? Wọ́n bí wò má dánwò, torí tẹ́rín bá dánwò ìwọ rẹ̀ ọ lọ.
Wo, tó bá jẹ́ torí owó, ipò àtọ́lá tó fún mi ló ṣe sọ pé mi ò ní ṣe nǹkan tó wù mí láyé, irọ́ ló pa o. Ó yá, gbowó ẹ.
Rárá o, kò tí ì le tó yìí. Olórí, ẹ má wọ mi ràn. Ọmọ ẹgbẹ́ gbà mí.
Olórí, ó yá, ẹ fàṣẹ sí wípé kí n lọ lọ́kọ láyé.
Ayé làgbé. Níwọ̀n ìgbà tí ìwọ àti Èjì Okú tí ẹ ò bá ti lè fi ìmọ̀ ṣọ̀kan lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò sí ohun tí lè ṣe sí.
Olórí, gbogbo ilé, tẹ́ bá kọ̀ tẹ́ ẹ fàṣẹ sí, èmi Ayélàgbé màá fi àṣẹ sí fúnra mi, màá lọ ní ọkọ láyé.
Àá, ẹgbẹ́ gbùn àyámọ̀ kọ Ayélàgbé o. Ayélàgbé tẹ ojú gbogbo wa mọ́lẹ̀ nínú ẹgbẹ́ yìí. Àà, kò tiẹ̀ wá sápọ̀nlé kankan fún olórí. Iwájú olórí náà ló ti ń yọ fandafanda báwọn. Olórí ẹ̀ sọ sí ni.
Àjọbọjìyàn ìyè ní. Olórí, ẹ fi Ayélàgbé sílẹ̀, ẹ jẹ́ ó tẹ̀fẹ̀nú rẹ̀. Ṣebí gbogbo wa la mọ̀ wípé ẹni tí ó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, dandan ni kí ojú rẹ̀ rí ohun tí ojú ẹnìkan kò rí rí. Gbogbo wa la sì mọ̀ wípé ẹni tí ó bá kọ etí ọ̀gbọ́n sí ilé yìí, ó ní ohun tójú irú wọn ń rí. Ẹ fi ilẹ̀ jẹ́ ó mọ̀ lọ.
Àjọbọjìyàn yè ní.
Ọba lélẹ́ mèrè ọ̀run.
Ẹ fàyè làgbé sílẹ̀, ẹwà tó ní ló ń tì tó fẹ́ mú kẹsẹ̀ òsì bẹnu. Ẹ já gba ẹwà lọ́wọ́ ẹ̀ ká sọ́dọ̀bù rẹwà.
Ẹ wọ, ẹ má gbẹ̀wà lọ́wọ́ rẹ̀, ẹ kàn ṣàánú mi, kó kàn tiẹ̀ gbọ́ tèmi padà ní. Ẹ ṣàánú mi, olórí ẹ dákun.
Àjọbọjìyàn yè ní.
Àwa lélẹ́ mèrè ọ̀run.
Ẹ filẹ̀, mo jẹ́rìí ẹ̀, kò jẹ́ dáṣọrú rẹ̀ ṣòro. Àmọ́ tó bá ti wá ní lọ́kàn láti lọ́ọ́ fẹ́ ọkọ nílé ayé, ẹ filẹ̀ jọ fọkàn kó dé dirí wọ́wọ́ kó bẹ̀rẹ̀ sí ní tọ̀lé. Àjọbọjìyàn ìyè ní.
Àwa eré yọ.
Àbí sẹ́yìn náà rí abẹ́ rí sódì ìgbà tọmọ owú bá pọ̀ ọmọ alágbẹ̀dẹ kó tó gbẹbọ ni.
Mi mọ̀ kankan pẹ̀. Mi mọ̀.
Ọmọ èmi mo rè kí ẹ síbẹ̀.
Daddy, ẹ wò, gbogbo ẹ náà ni ẹ máa rí. Èmi trust yín, mo dẹ̀ mọ̀ wípé ẹ máa ṣe òun náà ni mo ṣe wá síbí. Ẹ jẹ́ ká fáwọn tí ọ̀hún yẹn sílẹ̀. Báwo lẹ́yìn ṣe máa ṣe tó máa fi yàgò pẹ̀lú wọn, tó máa fẹ́ ọkọ tó yẹ kó fẹ́ ń bì tán?
Oní solution ti fojú hàn. Níbi tó gbé fojú hàn náà ni wípé kò ní lọ́kọ láyéláyé inú ayé yìí ni. Yóò wà wọ́nà tí ó fẹ́ padà síbi àwọn tó ṣàdéhùn fún. Sóyè yín níbi tí ó ti lọ́kọ nù. Bọ́ bá dán wò nú ayé yìí, gbégún bá dán wò èèyàn mọ̀.
Bàbá, daddy, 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 kò lè yẹn, ò lè possible. Ẹ náà mọ̀, gbogbo kan náà la mọ̀ pé tó bá ń ṣẹlẹ̀, ẹ solution náà la máa ń wá sí wọn náà ló jẹ́ ká dọ́dọ̀ yín. Ẹ bẹ́ẹ̀ sà,
Dèmó Démọ́lá, ọ̀rọ̀ rẹ yé mi, èmi ń yọ síbẹ̀, ìwọ ń yé mi sípò wà ní ntí òye mo yọ òye wà ní.
yes sir.
Sórí bó bá gbó tọrọ tèmi ò sọ fún ọ, ọmọbìnrin tó ọmú wáyé ẹrù tó ga jù ọ lọ ni o. Jẹ́ kọ́mọ burúkú ọmọ ọba kejì rẹ lọ kó o lọ rí wáyàwó mi tó fi ṣàyà sílé. Àmọ́ bọ́ ọba tẹ́rí sórí yìí, tó ọba tẹ́rí sí sọmọ pọ́ pa lórí rárá, sọmọ pọ́ pa lórí ibi tó ti bẹ̀rẹ̀ sí ní pa lórí nù, jẹ́ kó lọ ń lọ rẹ̀.
Kò lè lọ, kò lè lọ, tó rẹ̀ mo ṣe mo trust yín, daddy.
Ọ̀túrọ̀sì tanu lọ́dọ̀ mi lọ́ọ́ ti bá yí ara rẹ jẹ́. Dúró, àwọn bàbá wa tí wọ́n ti kú sọ́run, ṣé wọn ò ní béèrè báwo mo ṣe tọ́jú yín sí? Àní nǹkan ò dá, kò sì wàá múra kankan kan bí adigbá oní kò lè lọ bẹ́ẹ̀. Báwo ni ó ṣe lọ? Kí ni kí n sọ fún àwọn bàbá ńlá wa báyé rẹ bá bàjẹ́ lójú mi? Àjẹ́ ọgbọ́n kí gbogbo rẹ̀ fọ́ lójú kóun náà mọ̀ ti ń rùn.
Daddy, daddy, ẹ sà, ẹ wo bí.
Ẹ kí ni?
Inú mi dùn wípé ọmọ inú ilé mi ni o. Mo dẹ̀ mú gbọ́ gbogbo ìtàn tá a ti ń gbọ́ bọ̀.
Kó tó di pé wọ́n bí àwọn bàbá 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 tó fàṣẹ ilé yìí lọ́wọ́ wípé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wa kò sí ogun tí wọ́n gbé dé ọ̀dọ̀ àwọn baba ńlá wa tí àwọn baba ńlá wa ò ṣẹ́ o. Ṣé bẹ́ẹ̀ mọ̀ wípé àwa ló máa fìdí pọ̀tẹ̀ múlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Bàbá, iwájú ogun, ẹ̀yìn ogun, inú ilé wa ló ń pè bẹ́ẹ̀. Ẹ wo bí ẹ ṣẹ́ gbogbo ogun yìí pátápátá láṣẹ wo lẹ ní. Ẹ má jẹ́ kó wá dorí tiyín káwọn máa káwọn ayé kílẹ̀ fẹ́ káwọn èèyàn máa sọ ń gbòòrò pé ẹ ti wá dorí títí ń sọ pé ilẹ̀ ìdílé mùsùlùmí pé ẹ wàá mọ̀ kíní ìṣe mọ́ àbí kankan.
Démọ́lá.
Ẹ mọ̀ bóyá máa jọ lójú àwọn èèyàn nìyẹn.
Démọ́lá.
Ẹ sà, ẹ má kí kíní stain orúkọ yín o.
Ìtàn ló pa yìí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tàn dáa bí tàn ò bá ní pọmọ onítàn lára tí ò ní fọmọ onítàn sínú ìgbèkùn. Ọ̀rọ̀ tó sọ yìí kò gbọ́dọ̀ dórí mi kó bàjẹ́ lóòótọ́. Àwọn alálẹ̀ ò béèrè sọ wá lè dorí akáyín ìtọ̀dọ̀ mi lóòótọ́ kàkàrà òdegun.
Ẹ̀yin náà ti rí.
Àwa nígbà ayé alẹ́ bí oṣù ni wọ́n sì nǹkan tì inú agboolé wọn kò tì kò lè rí bẹ́ẹ̀. Àmọ́ lórí tata dé yìí, a jẹ́ pé ìrókò ti wó sílé agbẹ́dọ́nù, iṣẹ́ di ṣíṣe, àmọ́ yóò ná ọ̀pọ̀lọpọ̀ owó torí tẹ́bọ̀ tó oògùn ńlá ṣe.
Dádì, ẹ ẹ̀yin máa wọ̀rì tó bá jẹ́ sí owó kékeré nìyẹn. Ẹ my dear, congratulations. Ẹ fọkànbalẹ̀, ṣó ti bọ̀.
Ọ̀rẹ́ balẹ̀ kò ní tọ̀lé mọ́, kó náà sọ́ra rẹ̀.
Ẹ ṣe sà.
Kó sọ́ra rẹ̀. Omi o, ọ̀tá o, àgbá o, ọmọ wáyọ̀rìn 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 kówó sí ìwọ ọmọ wá rí sọmọ wípé nígbà tí ojú pọ́n igun níjọ́ kìíní àná, ìwọ ló ṣàgèdè fúngùn tójú òfin pọ́n igun mọ́. Nígbà tí ojú pọ́n àkàlà, ìwọ ló ṣàgèdè fákàlà tójú òfin pọ́n àkàlà mọ́. Ire mi dé ìní mo mú wá yìí torí àgbẹ̀ tí ń sunkún kánú gbọ́, kágbẹ́ má bàa sunkún kánú gbọ́ mọ́, kálukò tí ń sunkún kájù kó má bàa sunkún kájù mọ́, kí gbogbo ẹgbẹ́ ìyá ó lè rí mú mínú oko. Ìní mo sọ mú ire mi dé wá. Ẹ̀gbọ́n ń ò wá bá yíjà lórí kí ire mi dé, kí ṣòro tó gbé wá bí kó lè lọlé pẹ̀lú ìdáláre, kóhùn lè yẹn fa kẹ́mi lè yẹn Elédùmarè, kí n sì tún yẹn ẹ̀yin náà. Èmi awo alẹ́ bí oṣù ni awo àdágìrì, èmi afáàgìrì àdàgìrìgìrì rẹ bí ìjà. Ire mi dé o, ire mi dé o, ire mi dé o. Àyíká odó kì í podó, àyíká odó kì í podó, àlọ́ká ọlọ́ kì í pọlọ́, àlọ́ká ọlọ́ kì í pọlọ́, àlọ́ká ọlọ́ kì í pọlọ́. Èyí tó gbé wá yìí kò ní wọ́n o, yóò dòde ọ̀run gúre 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 gúre.
Àṣẹ, àṣẹ,
Olúgbògì àjànàlúfẹ̀, ọkùnrin rẹ̀ tí wọ́ bí omi, ọkùnrin àjàntí rẹ̀ tí wọ́ tó lùfà lẹ́yìn pàǹdọ́dí fáfẹ́gún nígbà tẹ́gùn sọkún pọ̀ wò láṣẹ lẹ́nu ìfàlùdànà kí n láṣẹ lẹ́nu. Èyí tó gbé wá yìí yóò gbà.
àṣẹ.
Yẹ
Ẹ dádì, dádì, ẹ dádì, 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 kí ló ṣẹlẹ̀?
yẹ àìbá gínigíní bíi tí gbẹ ti jẹ́ wọ̀ náà ẹnì kan bá jẹgẹjẹgẹ lọ́rùn ọ̀bàṣà olóní fáfọ́ ọmọ lẹ́yìn ọ̀bàṣà.
Kí ló ṣẹlẹ̀ dádì? Kí ló ṣẹlẹ̀? Dádì.
Yẹ
Ah, ẹ wo mi, ìwọ dìde, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, ìwọ máa lọ báyìí.
yẹ yẹ sọ̀rọ̀ tó kọ́ mi sí, sọ̀rọ̀ tó kọ́ mi sí.
Tètè máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, tètè máa lọ sẹ́, máa lọ, máa lọ, máa lọ. Ẹ pẹ̀lẹ́ dádì, dádì, ẹ ẹ jà máa lọ, ẹ jà máa lọ, ah, ẹ jà máa lọ, ẹ jà máa lọ, ẹ jà lọ lé, ẹ jà lọ, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ jà máa lọ sẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ah, dádì, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà, dádì, ẹ jáde, ẹ já tètè máa lọ lé,
Yẹ mo sọ̀rọ̀ sẹ́yìn fún ọ. Yẹ ìjà mi jẹ, ìjà mi jẹ. Yẹ yẹ ìwọ lọ kọ́ mi sí kínní. Mo sọ̀rọ̀ sẹ́yìn fún ọ, mo sọ̀rọ̀ sẹ́yìn. Yẹ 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 ọ̀tàgbàǹtàgbà ọ̀tàgbàǹtàgbà ó dé tàgbàǹgbà. Yẹ
ẹ já lọ lé, ẹ já lọ, ẹ pẹ̀lẹ́ sà, dádì,
tọ́lá pé tí mo bá délé wọ lọ́fà kínní.
ẹ máa délé, ẹ máa délé dádì, ẹ máa délé.
Yẹ.
Mo really appreciate gan.
Ọlọ́run ló ní gbogbo ọpẹ́.
Kò síbi tí a ò tí ì dé. Ẹ wo.
Torí pé ò mọ títóbi tó Ọlọ́run lẹ ṣe ń sáré káàkiri. Bàbá, tí Ọlọ́run bá fẹ́ ṣe nǹkan, ó máa ṣe ni ní àṣepé. Òun náà ló sọ fún wa, ó ní nínú ayé a máa rí ìpọ́njú, ṣùgbọ́n ká tújú ká, torí pé Ọlọ́run ti ṣẹ́gun ayé.
Hallelujah.
Ògo ni fún Ọlọ́run wa. Ọ̀rọ̀ sìstá kéré gan nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ wọn kéré gan. Ṣé gbọ́ mi sà? Ẹ jẹ́ ká wò ó ká tó ṣe deliverance fún wọn láàárín ọjọ́ kan, ọjọ́ ọ mọ́mí, ká tó ṣe deliverance ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀kejì, ó wá pẹ́ ju ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ́ rí i wípé ògo máa jẹ́ tọlọ́run lórí wọn.
Inú mi á dùn gan. Mo ti sáré gan.
Kò sí problem.
Mi mọ ibi tá a ti dé o. Gbogbo igun mẹ́rin àgbáyé láti wá solution dé o.
Ọkọ tẹ́ sọ yìí, ó fi hàn wípé ìgbàgbọ́ yín ò tí ì múlẹ̀ tó nínú Kristi. Bíbélì sọ wípé ẹ wá, ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a di ẹrù wíwo lé lórí. Sọ̀rọ̀ mi yẹn sà, ó ní ẹ wá Kristi wá, òun á fi ìsinmi fún ọkàn yín. Ẹ ò understand. Ẹ jẹ́ kí sista wá síwájú Olúwa. Ẹ jẹ́ kó wá síwájú Olúwa. Tí wọ́n bá wá, tá a ṣe deliverance pẹ̀lú wọn láàárín ẹ̀kínní, ẹ̀kejì, kó tó di ẹlẹ́ẹ̀kẹta, mo jẹ́rìí onílé ọlá. Ẹ understand sà, ọba wọn bá máa tú wọn sílẹ̀.
Ẹ ṣé, mo appreciate gan. Ẹ ṣá ẹ bá mi bẹ̀rẹ̀ àdúrà lẹ̀, so a máa dé látọ̀la lọ.
Ọlọ́run ló ní látọ̀là lọ.
Bẹ́ẹ̀.
Ẹ kò sí problem, kò sí problem.
Ẹ ṣé gan. Thank you very much.
Ọlọ́run kó wà pẹ̀lú yín sà.
Àmín sà.
Ẹ bọ́ Ọlọ́run pàdé o.
Àmín Jésù.
Ẹ bá mi káwọn náà.
Wọ́n á gbọ́.
Tó dàbí ti Jésù,
Méjì Jésù. Agbára, agbára, agbára tó jà agbára lọ.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára tó dàgbára
Jésù Olúwa wa. Abisari gbàdúrà sọ fún Ọlọ́run. Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Iná Ọlọ́run Èlíjà lẹ́ẹ̀mẹ́ta. Wàá pé ẹgbọ́n sà, ẹgbọ́n mà, wàá sọ wípé gbogbo ibi tí ogun gbàjà ayé Sista Iremide, iná Ọlọ́run Èlíjà ó yá sọ̀kalẹ̀ kó jó wọn run. Àdúrà.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Iná ẹ̀mí mímọ́ o, iná ẹ̀mí mímọ́ o, iná ẹ̀mí mímọ́ bàbá bàbá.
Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba, gbogbo àwọn ogun.
Gbogbo ibi tí ogun gbàjà ayé Sista Iremide, máa lè bó ṣe ń tẹ̀lé à, ó yá iná jó wọn run, iná jó wọn run, iná jó wọn run, iná jó wọn run, iná jó wọn run. Ayérayé yẹ sọ iná kalẹ̀, ọba tó ń jẹ́ èmi ni.
Àjọbọ̀jìyàn ìyẹn ni.
Àwa lẹlẹ́mẹ̀rẹ̀ ọ̀run.
Èjì òkú, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fa ìpè òjijì?
Àtolórí àtọmọ ẹgbẹ́ ẹ ò fura.
Ìfura ìfura pé kí ni? Èjì òkú, ó jẹ́ tètè sọ̀rọ̀ kí a má bàa finá sórí òrùlé sùn ní báyìí o.
Gbogbo yín ti sùn gbàgbé, àtolórí àtọmọ ẹgbẹ́ ẹ ti rọ̀ mọ́gì gbàgbé.
Padà! Èjì òkú, ó jẹ́ ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ, kó ṣọ́ ẹnu ẹ, kó má bàa fi ẹsẹ̀ sílẹ̀, kó lọ fi ẹnu kọ ṣàkátà pàrà lágbàlagbà sítọ̀. Á dáa kó sojú abẹ́ ń kó ohun tó bá ṣẹlẹ̀ ní kó sọ fún gbogbo wa.
Sẹ́yìn ò rí wípé ọ̀rọ̀ àjọsọ wa àtàjọmọ̀ wa ó ti fẹ́ yí padà ni? Ẹ wò, sẹ́yìn ò rí pé ajé làgbé ti fẹ́ rí ìtúsílẹ̀?
Ha! Olórí, ayé làgbé máa gbọ́dọ̀ rí ìtúsílẹ̀. Torí wọ́n ní ẹ̀tẹ́ àwo òun lẹ̀rín ọ̀gbẹ̀rì.
Olórí, ẹ jẹ́ ká parapọ̀ lógúnlógún lọ́gbọ̀lọ́gbọ̀n ká tara ṣàṣà tẹ̀lé ìjì òkú lọ gba ayé làgbé padà.
Kí ló ṣe gbogbo yín? Ṣé ẹ ò ríran mọ́ ni? Ṣé ẹ̀yin ò rí pé ilẹ̀ mímọ́ láyé làgbé wà? Ẹ jẹ́ ṣọ́ra yín, kẹ́ ẹ má dánwò, kẹ́ ẹ má bàa fi ara káṣá Elédùmarè.
Ṣébi tẹ́ fẹ́ bá yọ sí mi rèé? Àtolórí àtẹ̀yìn ọmọ ẹgbẹ́, ibi tẹ́ fẹ́ bá yọ sí mi rèé? Ó ti wá yé mi o, torí pé wọ́n ní tó bá kọjú sí ẹ kó o ta, tó bá kọ̀yìn sí ẹ kó o ta, tó bá ti kù wọ́ nìkan kó o tẹ́rù ara rẹ pa. Èmi èjì òkú, mo tó jà ara mi gbé.
Má dánwò, má dánwò rárá, má gbìyànjú ẹ̀, ó gbọ́dọ̀ lọ.
Ajọ́bọ́jiyàn yẹn ni àwọlẹ́lẹ́mẹ̀rin ọ̀run.
Ilẹ̀ lànà, ilẹ̀ lànà, agbára Èṣù wọlé, agbára Ọlọ́run dúró o, hallelujah. Holy Ghost fire, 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 Holy Ghost fire. Kìnìún dé ẹ̀yà Júdà, ẹ̀yà Júdà. Alágbára bí àrá ò ẹ̀yà Júdà. Kìnìún dé ẹ̀yà Júdà. Alágbára bí àrá ò ẹ̀yà Júdà. Kìnìún dé ẹ̀yà Júdà. Kìnìún dé ẹ̀yà Júdà. Ó yẹ sọ̀rọ̀. Alágbára bí àrá ò ẹ̀yà Júdà.
Kìnìún dé ẹ̀yà Júdà.
Kìnìún dé ẹ̀yà Júdà.
Kìnìún dé ẹ̀yà Júdà.
Kìnìún dé ẹ̀yà Júdà.
Kìnìún dé
ẹ̀yà Júdà. Alágbára bí àrá ò ẹ̀yà Júdà. Kìnìún dé ẹ̀yà Júdà. Alágbára bí àrá ò ẹ̀yà Júdà.
Kìnìún dé ẹ̀yà Júdà.
Alágbára bí àrá ò ẹ̀yà Júdà. Kìnìún dé ẹ̀yà Júdà. Holy Ghost! Holy Ghost! Fire! Holy Ghost fire! Holy Ghost! Holy Ghost! Holy Ghost! Nítorí akọ ìwé rẹ̀ wípé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti ohun gbogbo tó tẹ̀dó sínú rẹ̀, ó fi ìdí rẹ̀ sílẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ta ni yóò gbúrò tó yọ lọ? Tàbí ta ni yóò lè mímọ́ rẹ̀? Ẹni tó mú àti àwọn fún, ẹni tó kò gbé kalẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Holy Ghost! Holy Ghost! Holy Ghost!
Ṣebí wọ́n ní tá a bá wí fọ́mọ ẹni a gbọ́, tá a bá sọ̀rọ̀ fọ́mọ ẹni àgbà, àwí ìgbọ́, àfọ̀gbà ló ń padà tí ká àbámọ̀ bọ ẹnu. Èjì òkú, ìwọ arẹwà láàrin àwọn akọ, wóra ẹ̀, wo ohun tó sọ ara ẹ̀ dà. Ṣé o ti gbàgbé ni pẹ́lẹ́dùà yìí ló fún ẹ lẹ́wà, ó fún ẹ lọ́gbọ̀n, ó tún wá fún ẹ lágbára, ó wá lọ gbé kojú Olódùà láti bọ́ lọ́run jà. Wá gbọ́ o, wo gbogbo àwa tá a wà ń bí, atakọ o, àtabo, arẹwà ni wá. A ò dẹ̀ lè bá òbúrẹwà kankan ṣe, nítorí pé bó ṣe wà yìí, ó ti dẹni ẹ̀kọ́, ó ti di ẹni àìjírí, ó ti di ẹni àìjíkò. A dẹ̀ lè bá ẹ ṣe mọ́, torí pé ẹni tẹ́lẹ̀dùà bá ti bínú sí, àwa náà ti bínú sí. A lè ní nǹkan kan ṣe pọ̀ mọ́. Nítorí náà, a fẹ́ ẹ láàrin wa mọ́. A fẹ́ ẹ mọ́. A fẹ́ ẹ mọ́. Ah! Ah!
Oh, my son, how are you? Bye. Ah, ah, ó ga o, lẹ́tí múra yìí. Ah, ah, ó ga jù. Ah, ah, ó ga àwọn tí wọ́n pè yín fún birthday gan. Ṣé ẹ ti múra ju wọn lọ bá?
Kí ló ṣẹlẹ̀? Ah, ẹwọ ẹ dé nìyẹn.
Ẹ
Ẹ jẹ́ kọ́ ọmọ mi múra o. Ọ̀rẹ́ ẹ̀ ló ṣe bẹ́ẹ̀.
ó ga jù.
Best friend ẹ̀ class. Yeah, ó yá, ẹ jẹ́ kí n yà ẹ́. Ó yá.
Yeah. Yeah, post now.
Yeah, pause. Yeah, say cheese. Yeah. Yeah, that's my baby. That's my boys.
Yeah, post, post, post.
That's my boys. Oh yeah, yeah. Hey, me at you know.
Okay, okay.
That's my baby.
Yeah. Mm-hmm. Yeah.
Cheese. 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 Cheese.
Wá ti sọdún rí. Okay. Love you there.
Darling.
Ẹ má pẹ́.
Can take care of All right.
No problem. Oh, invite mi ní mi bá tẹ́lẹ̀ yín.
Ẹ̀yin lẹ sọ pé ẹ lọ.
Àbí yeah.
Invite tèmi. All right. Say bye bye to daddy.
Dara. Bye bye. Dara kò má bá mi ṣọmọ mi ẹ má yẹ kọkùnrin kankan wojú ẹ ń bẹ o. Oh, àwọn mi ní yes.
Ibẹ̀ lọkàn rẹ̀ ń di ìrọ̀mọ́.
Thank God.
Ìfẹ́ ọkàn mi ẹ má bá ń dùn.
Yeah. Stand up, stand up for the champion.
Kóhunkóhun má ṣe ṣe. Kóhunkóhun má ṣe ṣe. Ìfẹ́ ọkàn mi mo rò ìfẹ́ ọkàn mi mo rò. Ojú kan làdá ní tó fi ń roko àròjẹ. Àròjẹ. Èyí tó ní méjì ó ti di èyí tó ní méjì ó ti di dà ẹ́. Kó má má kú o. Wọ́n dájọ́ ìgbéyàwó Ní la fi ń kẹ́ ọmọ ẹni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Tèmi ni tìyẹ kọ́ má bá ń